Ò ní dùn báyìí tó bá ṣe bí fún yàn. Ṣé tí nínú mi ṣe ń dùn báyìí, bẹ́ẹ̀ nínú ẹ̀ ṣe wọ́n máa dùn. Má ṣe bí, jẹ́ kán lé ẹ, wọ́n máa ṣubú. I'm telling you, àwọn tó fẹ́ lé ẹ, jẹ́ kán máa lé ẹ, wọn ò lè bá ẹ. Tó o bá ti ṣèkà, wọ́n kàn máa sáré ni. Àwọn ọlọ́tún máa ṣubú, ìwọ òde sáré. Wàá máa wò pé kí ló ń gbé wọn ṣubú. Ìwọ gan máa wò pé, ah, ní ìmàlẹ́ ẹni yìí kẹ̀, kí ló wá gbé ṣubú? Nítorí pé ò ròbí sí ìyàn, ò ṣèkà sí ìyàn, ò let go. Ṣé kò yẹ? Kò easy, but ó easy tó bá mọ Ọlọ́run, tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run that you need to let go. Ọlọ́run tó kọ́ sínú Bíbélì, ó sì wà ń bẹ̀. What God started, he will finish it. Have you ever seen an project, an abandoned project tí Ọlọ́run abandon? No, he have never abandoned any project. When God started, he will surely finish his work and his righteousness. He will finish it, he will perfect it. There will be a perfection in the God. Iṣẹ́ tí Ọlọ́run bá dáwọ́lé, there will be a perfection on it. Máa ṣe ìkà sí yàn. Òbí inú mi ṣe ń dùn báyìí, mi ìmọ̀ pé ojú mi, mi ìmọ̀ pé ó máa ṣe ojú mi tí Lizzy máa ṣẹ̀ sí mi. Ìmọ̀ yìí pé, ah, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí mo take your side. Ọlọ́run, mo dúpẹ́ tí mo rìn ní ìlànà ẹ, tí mi jẹ́ kẹ́ni kankan ṣẹ̀ mí. Mo ṣáà ń sọ, mo ṣáà ń tún sọ. Àwọn ìgbọ́n mi máa pè é mi pé kí ló dé tó sọ pé kò sẹ́ni tó ṣe? Mo ní mi ìmọ̀, mo ní tí bá ti wà lọ́run láà má ṣàmì ṣọ pé ẹnì kankan ṣẹ̀ mí. Spirit yẹn kàn ń sọ bẹ́ẹ̀ ni. Mo ní mi náà mọ̀, mo ní nǹkan tó ṣe fún mi dùn mí, ṣùgbọ́n ọkàn mi máa sọ fún mi pé kí n let go. Mo dẹ̀ follow ọkàn mi because èmi nìkan náà ni mo wà, mi léèyàn. Ó ti yé yín sìn. Mo kàn follow ọkàn mi ni. Kò sẹ́ni tó ṣẹ̀ mí. Àwọn èèyàn ò nígbàgbọ́ pé tòótọ́ ni mo sọ. Wọn ò nígbàgbọ́ pé tòótọ́ ni mo ń sọ pé kò sẹ́ni tó ṣẹ̀ mí. Kò dẹ̀ sẹ́ni tó ṣẹ̀ mí rárá. Ṣé kò yé yín tẹ̀ ń wà? Kò sẹ́ni kankan tó ṣẹ̀ mí. Ah, God, God, God na ẹlẹ́lẹ́, God na wáyà o, God na ẹlẹ́lẹ́, God na wáyà o. Nobody be like am, nobody dey like am. Ewo one day, God na ẹlẹ́lẹ́. Má ṣe kà. Odindi ọdún 10 ni Lizzy fi talẹ̀ tí ò rí receipt fún ẹnikẹ́ni. Odindi ọdún 10. Wọ́n gbèsè tó wà lọ́rùn Lizzy lọ́jọ́ tèmi, bó o bá ṣe wà lọ́rùn tiẹ̀ náà nìyẹn o. Ó ti yẹ ń sìn tí wọ́n máa bẹ̀rẹ̀ sí máa kó àwọn àmúbọ́, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa ṣe àwọn pépà àmúbọ́. Ó ti rí bí Lizzy ṣe ń ṣa pépà àwọn àmúbọ́ kiri. Ó rí bó ṣe ń ṣa pépà àmúbọ́, àwọn àmúbọ́. Ó bẹ̀rẹ̀ sí ń ṣa pépà àwọn àmúbọ́. Ó ti rí bí wọn náà ò bá ṣe máa ṣá nìyẹn. Má ṣe kà sí ìyàn. Let it go. Work on yourself. Ó ti yẹ ń sìn. Work on yourself and let go and let peace, total peace. Kò ń ṣe fake peace o, total peace tó yẹ pé kò ní sí ẹnì kankan tó máa ṣe. I'm telling you, o ò ní rí ẹnì kankan tó ń ṣe, o ò ní rí ẹnì kankan tó máa bínú sí, o ò ní rí ẹnì kankan tó kàn máa hate láì nídìí, nítorí pé tí hatred bá pọ̀ jù nínú ìgbésí ayé èèyàn, òun lè ṣe rí Lizzy tó ń kígbe lójoojúmọ́. Òun ni kò ṣe ní ìsinmi, òun ni Ọlọ́run ṣe gbà ìsinmi lọ́wọ́ ẹ̀, òun ni ìbànújẹ́ ṣe dé bá. Má bà tèèyàn jẹ́, fi wọ́n sílẹ̀. Ẹni kò sí ẹni tí Ọlọ́run ò lè mú o. Have you ever seen anybody that God Almighty cannot, tí Ọlọ́run ò lè kọjú sí? Ta ló ti ta tó ti rí tó sọ pé òun ju Ọlọ́run lọ? Kò sí nílé ayé yìí kan sábàdà. Kò sí ẹni tó tó Ọlọ́run, kò sí. Pẹ̀lú gbogbo oògùn tí Lizzy gbójúlé, àwọn oògùn yẹn kọjú ìjà sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ń kọjú ìjà sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ Lizzy ló wá di ẹni tó ń gbé ní Ìbàdàn. Lizzy ló di ẹni tó lọ gbé ní Ìbàdàn. Níbi tí Lizzy ṣẹ̀sìn dé, kò lè gbé ní, kí ló wúkọ ibi tẹ́ máa ń gbé yẹn tó máa ń gbá ski yẹn ní Nàìjíríà yẹn, kò lè gbé ní gbogbo àwọn àjà nǹkan kan. Ẹ wo gbésí ayé ẹ, ẹ wo gbésí ayé ẹ. Nígbà ìyá máa sọ fún Fọlá pé àwọn èèyàn gidi ló máa ń gbé ní, kí ló wúkọ bẹ̀ yẹn náà, Ìkẹjà bí mo lẹ̀ ń gbé ní Nàìjíríà yẹn náà, àwọn èèyàn gidi ló máa ń gbé níbẹ̀, àwọn èèyàn gidi. Fọlá dẹ̀ ti ní ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ sí. Fọlá ti ní ṣọ́ọ̀bù ní Ìkẹjà bíbo lẹ ni ẹ máa ń sọ yẹn tẹ́ sọ pé àwọn olówó ló máa ń gbé bẹ́ẹ̀. Fọlá ti ní ṣọ́ọ̀bù níbẹ̀. Ẹ wò gbèsè ayé títí ẹ, Ìbàdàn nínú gbó kìjikìji, níbi tóun àti àwọn bandits ní Lẹ́kí. Àdá fún yín Lẹ́kí. Lẹ́kí ni ẹ mọ̀ pé àwọn ògbé ní Nàìjà láwọn sì làwọn gbé ká tó wá sí abroad ní Lẹ́kí, ní Lẹ́kí. Jẹ́ kó yẹ yín sìn. Ẹ wò gbèsè ayé ẹ. Fọlá tó sọ yí pé kò lè gbé Lẹ́kí. Who is Lẹ́kí? Who is Lẹ́kí? Who is Lẹ́kí? Wá di ẹni tí ò lè wọ Lẹ́kí gbé mọ́. Ẹ wo gbèsè ayé ẹ lọ́jọ́ tèmi. Má ṣe bí kọ́gbọ́n. Ó ti yé ẹ ń sìn. Ilé ayé yìí kékeré ni o. Ìjẹ́ ò lè nígbàgbọ́ pé wàá jí láàárọ̀ ọjọ́ kan, wàá gbọ́ pé ó ti tán fún Lizzy, pé ayé Lizzy ti bàjẹ́, pé gbèsè ayé ẹ̀ ti ṣá málámálá, pé ògùn ẹ̀ ti wọ mi níṣojú ẹ̀? Ìjẹ́ ò lè gbọ́? Gbogbo ẹ̀yin tó ti ṣe èpè fún ẹ ti wá ga ju ti Lizzy lọ. Ìgbésí ayé yín ti wá dùn ju ti Lizzy lọ. Má ṣèkà, jẹ́ kán sọ. Who has said a thing when God have not commanded it? It will come to nothing.
Who declare a word when God have not commanded it, it will come to nothing. Ṣé kò yẹ yín ni? Ó ti yẹ yín sìn. Ẹni tó bá fi yín gégùn, Bíbélì ló sọ o. Bíbélì sọ yí pé whosoever tó bá fi ẹ́ gégùn, á ó fi gégùn. Ẹni tó bá pa èèyàn pẹ̀lú idà, idà náà la máa fi pa. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o, torí mi lè sọ ní yóò, mi ì fẹ́ sọ ní English. Ó ti yẹ yín sìn. Bíbélì ló sọ, ó ní ẹni tó bá bẹ́ ẹja, ó bá jà. Ó ti yẹ ń sìn. Ó ti ìgbésí ayé Lizzy sìn. Tó bá wá fẹ́ kí ọ̀rọ̀ Bíbélì yẹn kó wá sí ìmúṣẹ nínú ìgbésí ayé ẹ̀, ó ní láti let go. Wá dáríjì tán pátápátá. Wá jẹ́ kí Ọlọ́run rínú ẹ pé o sober, pé ní tòótọ́ ní tòótọ́, gbogbo àwọn tó ti ṣẹ̀, gbogbo àwọn èèyàn tó ti ní lọ́kàn, ó ti fi wọ́n sílẹ̀, ó ti let go. Let it go and let God step in. Wàá máa rí àwọn nǹkan ńláńlá tó máa máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ̀. Wàá máa rí oore. Ẹjọ́ ṣọ́yàn mi ò ṣáàṣù ṣá, nítorí pé top yìí ti kéré jù. Ìgbà tí mò ń jó lẹ́ǹkan, ṣé top yìí ò máa fò sókè? Wàá máa rí àwọn èèyàn ńláńlá tó ṣe máa máa wá ẹ rí. Wàá máa rí nǹkan nǹkan gbà, nítorí òru ti pọ̀jù náà ni. Wàá máa rí àwọn nǹkan nǹkan ńláńlá tó máa máa gbéṣe láyé ẹ̀. I'm telling you, wàá rí ọwọ́ ìyanu Ọlọ́run nínú ayé ẹ̀. Àwọn nǹkan tí wọ́n gan ò lérò láyé ẹ̀, Ọlọ́run máa jẹ́ kó máa rí gbéṣe. Ṣé o mọ̀ pé ayé ló sọ pé ó tán? As God said it? No, it is only from the word of the mouth of the àwọn èèyàn. Ọlọ́run dẹ̀ sọ pé òun ò tán. Orúkọ wo láyé pè ẹ́ tọ́lọ́run ò pè ẹ́? You are not that name. When God tó bá ṣetán láti pè é ní orúkọ tuntun, tí Ọlọ́run bá ṣetán láti pè é ní orúkọ tuntun, you will dance the way I'm dancing this morning. Jesus, you will dance the way I'm dancing this morning. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, má bá ẹnikẹ́ni jà. Ó sì yẹ fi lé Ọlọ́run lọ́wọ́. I'm telling you from the bottom of my heart, má jẹ́ kí ẹnì kankan ṣẹ̀ ẹ́, má rí ẹnì kankan bí ọ̀tá ẹ̀. Fi lé Ọlọ́run lọ́wọ́. Ìwọ tó lè lọ sí bẹ́ẹ̀dì, tó lè sùn láì tilẹ̀kùn, Láì tilẹ̀kùn, ó dẹ̀ sùn, nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀ sí ẹ. Kó wá wo àwọn tó ń lo burglary oríṣiríṣi ńláńlá, ìwọ ò dẹ̀ lo burglary kankan, so sí burglary kankan nínú ilé ẹ. Ó dẹ̀ sùn, ó dẹ̀ jí, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí ẹ. Ó mọ̀ pàbọ̀ Ọlọ́run ni. Ṣó wá yẹ kéèyàn tó wá máa ṣẹ̀ ẹ́? Má jẹ́ kéèyàn ṣẹ̀ ẹ́ mọ́. Ògbésí ayé Lizzy, wo bí Akeem ṣe ń fi pa ọkọ àwọn single mother. Oh my God, mo gbádùn ẹ, mo gbádùn ẹ bí òyìnbó ṣe ń gbádùn sìgá àmukù. Mo gbádùn ẹ bàjẹ́bàjẹ́. Wo bí Akeem, ọkọ àwọn single mother, bó ṣe ń ba tiẹ̀ jẹ́ back to back. Wo bó ṣe ń ba tiẹ̀ jẹ́ back to back. Ó ń fún jẹ tán ní, ó ń fún jẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ó ní woman kan báyìí tó ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó ti yẹ yín, ilẹ̀ òòṣà yẹn náà ló lọ. Ó tiẹ̀ láwọn tó bímọ sí, ó láwọn tó bímọ lọ́dọ̀ wọn ní Amẹ́ríkà tó lọ gbélé lọ. Ẹni tó sọ pé òun billionaire tó lọ sí Amẹ́ríkà tí ó lè gbalé, ẹ ti mọ̀ pé talakamania family ni tó lọ ń bá àwọn èèyàn gbé. Àwọn tó lọ ń bá gbé yẹn, àwọn èèyàn, àwọn yẹn, ẹ mọ plot of land kan báyìí tó máa fi hàn yín yẹn, àwọn one one plot of land tó máa fi hàn, àwọn yẹn ló wà lọ́wọ́ wọn, wá gbà lọ́wọ́ ẹ̀ nígbà tí Esabod sọ yìí pé ó rí oògùn mọ́lẹ̀. Àwọn yẹn wá gbà lọ́wọ́ ẹ̀. Àwọn yẹn wá sọ pé àwọn ò rà mọ́, kó dá owó àwọn padà. Ah, àwọn yẹn make right choice nígbà yẹn. Ó wá padà ta ibẹ̀ yẹn fáwọn Yíbò, ó lè sanwó àwọn yẹn. Ó ti yé yín sìn, because ó ti mọ̀ pé àwọn yẹn máa gbé wá sí orí social media. Ó ti yé yín, because gbogbo ọpọlọ ẹ̀ ni pé àwọn yẹn ti ń lọ sọ́dọ̀. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ṣó ti rí nílé ayé yìí, tí bá jẹ́ èèyàn tó jẹ́ pé ó gbogbo àgbáyé mọ̀, ó ti yẹ ń sìn, tó ti rí àṣírí tó sọ yí pé ó sọ fún yàn kan yẹn, ó ti yẹ ń sìn, pé ó sọ fẹ́nikẹ́ni, ó wá ń rò bóyá ẹni yẹn ló tú àṣírí yẹn síta. Ìwọ gan fún ara ẹ̀ ló tú àṣírí ara ẹ̀ fún ara ẹ̀. So ó máa ń feel pé ibi tóun ọ̀dọ̀ àwọn yẹn tóun gbé yẹn, wọ́n máa ń rojọ́ fún Dorcas. Ó máa ń feel bẹ́ẹ̀. Ibi tó dé sí ní Amẹ́ríkà yẹn, ó máa ń feel pé àwọn ló ń rojọ́ fún Dorcas, pé wọ́n máa ń gbé gbogbo nǹkan ọmọ òun lọ bá àwọn Dorcas. Ó máa ń feel bẹ́ẹ̀. Why will you feel like that? If I don't trust you, I can never move closer to you. Do you understand? That is me. If I don't trust you, if all my mind does not trust you, I don't care what I wanted to gain from you, because I am not a user. If I don't trust you, I will never move closer to you. Never. Because I love my comfort. So that me, if you comfort me, láti the comfort ẹ. Ó ti yé ẹ ń sìn. So you know that these people, they are bad people. Why to move closer sí wọn? Why tó wá jẹ́ pé nísìnyí, nítorí pé ó feel pé nítorí pé Esabod sọ̀rọ̀, àwọn èèyàn sọ pé àwọn nídìí owó, àwọn nídìí owó ni, àwọn nídìí owó láti lè máa kó ẹyọ kan lọ. Ó dàbí pé ó sọ fún mi pé bíi plot márùn ni wọ́n rà. Ó ti yé yín sìn. Àwọn yẹn wọ́n nídìí owó láti máa kọ́ ìmí lọ. Ó wá ní pé torí pé Esabod sọ yí pé ògùn wà ń bẹ̀, ògùn wà lórí ilẹ̀ yẹn, Òun ló ṣe fẹ́ gbowó wọn padà. Kò tí yẹ yín sìn. Ìwọ ló sọ fún mi pé látọdún tó ti wà ní Amẹ́ríkà, wọn ò kọ́lé sí Nàìjà, wọn ò ralẹ̀ sí Nàìjà, pé wọ́n ló force wọn kó máa bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó ń ṣe yẹn. Ìgbà tó dẹ̀ force wọn pé kó máa bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó ń ṣe yẹn, bóyá Esabod wá sọ̀rọ̀ o, nǹkan tó sọ ni mo nígbàgbọ́ lé lórí. Bóyá Esabod ò sọ̀rọ̀, Esabod sọ yí pé oògùn wà ní orí ilẹ̀ yẹn. Gbogbo àwọn mẹ́jọ tó dẹ̀ ralẹ̀ lọ́wọ́ ẹ̀, àwọn mẹ́fà gba owó wọn padà. Àwọn mẹ́jọ tó ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀, àwọn mẹ́fà wá, wọ́n gba owó wọn padà. Tó bá jẹ́ yí pé ọlọ́jà, irú ọjà tó ń tà yẹn is refundable, ó wà refundable. O ò lè fi tipátipá, because ilẹ̀ yẹn tó ń tà yẹn, ó ti pọ̀ jù. Owó tó gbélé lórí ti pọ̀ jù. A plot of land ó start láti 35 million, 30 million. O ò lè sọ yí pé tipátipá kí èèyàn yẹn kó ra ilẹ̀ yẹn tipátipá. O ò ní lè sọ bẹ́ẹ̀, because owó yẹn gbọ́dọ̀ wà refundable. Tó bá san owó yẹn fún 2 years, that is 45 million. No, one year is 45 million. Tó bá jẹ́ pé one year ló máa fi san, 45 million yẹn. Tó bá jẹ́ pé 2 years ló máa fi san, 60 million. Owó yẹn ó yẹ kó wà refundable. Kò yẹ kí owó yẹn ó yẹ kó wà untouched, torí pé kó káyé rò bí olówó lọ́wọ́. Ó ti yẹ ẹ́ sìn, káyé lè rò bóyá olówó lọ́wọ́, wàá sọ pé o ti lọ fi ra ilẹ̀ míì. Ilẹ̀ tó jẹ́ yí pé wọ́n ń dá owó yẹn sí ẹ lọ́wọ́ ni, ilẹ̀ tó jẹ́ pé ìwọ gangan gangan ò fún wọn lẹ́ allocation. Gbogbo àwọn people wọn ní allocation. Láti ọdún tó ti ń polówó ilẹ̀, kò sí kankan nínú wọn tó kọ́lé sórí ẹ̀. Ìbànújẹ́ ló gbélé wọn lórí, àgbànú ayérayé. Bó bá ṣe wá sí ọ̀dọ̀ ẹ báyìí, kò sí nǹkan tó tún move nínú ìgbésí ayé wọn. Kò sí, gbogbo nǹkan tó wà nínú ayé wọn stand still ni. Kò sí nǹkan tó move nínú ayé wọn. Gbogbo nǹkan tó wà nínú ayé wọn stand still ni. Mélòó nínú wọn ló ti kọ́lé yẹn? Lizzy, bọ́ síta kó fi létí àwọn tó ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀ kọ́ fi hàn wá. O máa ń padà padà gbé ilẹ̀ fún ọmọ onílẹ̀ last time. Àwọn tó gbé ilẹ̀ fún ẹ, because baranda ló ń ṣe, o ò ní ilẹ̀ kankan. You are a baranda, o ò nílẹ̀ kankan. Middleman ló jẹ́, because nítorí ẹ̀ ló ṣe ń ṣe social media, ló bẹ̀rẹ̀ sí máa ń ṣépè fáwọn èèyàn. Gbogbo àwọn tó fẹ́ wá gbowó padà sí, èpè náà ló máa ṣiṣẹ́ fún wọn, so that tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe show yẹn, ẹ̀rù máa bà wọ́n. Ó fẹ́ máa ṣe bí Esabod, ẹ̀rù á lè máa bà wọ́n láti má lè sọ̀rọ̀. But owó yẹn ti pọ̀ jù. Ibikíbi tó bá lè gbé ẹ lọ, wá wípé EFCC máa step in. Èmi máa gba gbogbo èèyàn láyè tó ralẹ̀ lọ́wọ́ Lizzy, kán gbé lọ sọ́dọ̀ Very Dark Man, kán gbé lọ sọ́dọ̀ Very Dark Man, kí ìjọba kán ṣe petition fún, kí EFCC step in, because owó olówó òun ló fi ń ṣe ilé ayé. Ó ní ilẹ̀ kankan bó ṣe nǹkan orí ní Lẹ́kì yẹn, kò sílẹ̀ kankan tó ní. Baranda ló ń ṣe, kò ń ṣe pé o nílẹ̀, o ń ṣe ọmọ nílẹ̀. You are a middleman. Ló ti yẹ ẹ́ sìn, you are just a middleman. That's why ẹni ilẹ̀ ló fẹ́ tà, nítorí pé ó ti tán fún ẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, o máa ń ta ilẹ̀ tó yẹ pé ìwọ gan fún ara ẹ̀ wàá gbé sí ọ̀fọ̀ ìsíta, kéèyàn tó ralẹ̀ lọ́wọ́ ẹ̀, wàá fi sí ọ̀fọ̀ òwọ̀n wọn gangan, wàá fún wọn ní nọ́mbà pé kán lọ sí ọ̀dọ̀ àwọn, kán lọ sí local government, kán lọ check ẹ̀ wò. But now, òun talẹ̀ fake ni, ilẹ̀ fake ló ń tà, because ó ti tán fún ẹ, ó ti wà fún ẹ. Tó fẹ́ kó bàjẹ́ fáwọn èèyàn. Ṣé àwọn ẹlẹ́lẹ́ni, innocent people, only the abroad people nìkan lẹ̀ ló ń talẹ̀ yẹn fún. Kò sẹ́ni tó wà Nàìjíríà tó fẹ́ talẹ̀ yẹn fún, because ó mọ̀ pé àwọn abroad, wọn ò lè pagìrì, wọn ò lè pagìrì láti wá sí Nàìjíríà. That's why ló ṣe máa ń sọ fún wọn pé o ò fẹ́ ẹbí wọn, you will face them. Kọ́ máa mú ẹbí wọn kankan wá. Who does that? Máa ra lẹ̀ 30 million, ìyá mi náà ò ní débẹ̀, àfi tó bá máa pàyà mi náà. Máa ra lẹ̀ 30 million, bọ̀dá Jídé ò ní yọjú, àti Àjọkẹ́ ò ní yọjú. Àwọn máa yọjú, tó máa gbé drink wá, tó máa mutí yó lórí ilẹ̀ yẹn. Wọ́n máa yọjú ni, wọ́n ṣe ní yọjú. Báwo ni àǹtí Àjọkẹ́ ò ní mọ̀ pé mo ra lẹ̀ 30 million? Báwo ni ṣe fẹ́ sọ? Báwo làwọn àbúrò mi ò ṣe ní mọ̀ pé mo ra lẹ̀ 30 million? O ò fẹ́ kí ẹbí wọn kankan wá síbẹ̀, o ò fẹ́ kí èèyàn wọn kankan wá síbẹ̀, nítorí pé o lè tó jà, torí pé o mọ̀ yìí pé kò sí ẹ̀mí wọn kọ́ ló máa fi kọ́lé sórí ilẹ̀ yẹn. Èèyàn mélòó ló ti kọ́lé láti 10 years ago tó ti ń kígbe ilẹ̀ California paradise o, Florida pa gbogbo ilẹ̀ tó kígbe lórí social media? Ta ló kọ́lé sí? Mú ilé tí wọ́n kọ́ síbẹ̀ pé o lọ bá wọn sílé, pé wọ́n ralẹ̀ lọ́wọ́ Lizzy, ò wá lọ bá wọn sílé. Mú èèyàn kan jáde tó lọ bá sílé. Òfófó fẹ́ẹ̀fẹ́ ní àṣà tí ò nìkan, òfófó fẹ́ẹ̀fẹ́ ní àṣà tí ò nìkan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàá sọ pé ó gbé wọn lọ sí hòtẹ́ẹ̀lì wọn, àwọn èèyàn ẹ ti dé o. Tọ́ bá ti ẹ máa wá àṣà tó máa ń ṣe pé tẹ bá ti dé láti abroad, tẹ bá ralẹ̀ lọ́wọ́ òun, òun máa fi yín sí hòtẹ́ẹ̀lì fún one week. Lára owó yín lẹ̀ ná, ara owó yín lẹ̀ ná. Tẹ bá gba Lizzy láyè kó fi yín sọ́tẹ́ẹ̀lì fún one week, ẹ tún jẹ́ èèyàn mọ́ tẹ máa fi padà. Tẹ bá débi kíbi tẹ bá lọ, ẹ lè jẹ́ èèyàn mọ́ láyé yín. Pé ẹ lọ sùn sínú room tó sọ pé òun gbà fún yín, olóògùn.
Abẹnú gọ̀ǹgọ̀, ẹni tí ò mọ Ọlọ́run, ẹni tí ò pé kí Ọlọ́run rí, tó jẹ́ pé àfi ògùn ni. Ṣé o ti mọ nǹkan tó ti kó sínú yàrá yẹn? Ṣé o mọ̀ pé òun ló gbọ́ hòtẹ́ẹ̀lì yẹn fún ẹ? Ìwọ kọ́ ló gbà. Òun dẹ̀ ló máa kọ́kọ́ fún ní kí èkó tó dé. Kí ló mọ̀ tó ti ṣe sínú ẹ̀? Kí ló mọ̀ tó ti ṣe sórí bẹ́ẹ̀dì fún ẹ? Kí ló mọ̀? Anything tó bá fún ẹ jẹ nínú hòtẹ́ẹ̀lì yẹn, ṣé o mọ̀ páyé ẹ ti bàjẹ́? O mọ̀ páyé ẹ ti bàjẹ́ nítorí ojú kòkòrò, nítorí ojú kòkòrò olè. Ìwọ tó kúrò l'abroad, so o lè gba hòtẹ́ẹ̀lì by yourself. Ojú kòkòrò olè, o lè gba hòtẹ́ẹ̀lì by yourself. Òun wá comfort, àbí? Ibi táyé yín máa ti ń bàjẹ́ nìyẹn. Òun wá comfort, àbí? Ibi táyé yín máa ti ń bàjẹ́ nìyẹn. Ìjẹ́ ẹ tún gbọ́ nípa àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́? Àṣírí ẹ̀ ti tú gan. Ìjẹ́ ẹ tún gbọ́ pé a fẹ́ tapá, a fẹ́ tirẹsẹ̀? Ìjẹ́ ẹ gbọ́ yẹn mọ́? A máa ń tapá, a máa ń tatán, a máa ń tẹsẹ̀. Gbogbo ìyẹn ti dí, gbogbo ọ̀nà yẹn ti dí. Aláyé bàjẹ́. Ó wá ń sọ yí pé ẹnìyẹn ó fẹ́ gba cash. Báwo ló ṣe máa gba cash? Èèyàn sanwó ọdún 2, 60 million. Ó fi ọdún 2 sanwó 60 million. Ó ò dẹ̀ fẹ́ fún lówó ẹ̀. Ó máa fún lówó ẹ̀ náà. Ó máa dúró àwọn èèyàn tó máa bọ́ síta ni. Èyí tó wà ní London tí mo tó jọ̀rẹ́ mi, òun kàn sì máa bọ́ síta, tó sì máa bọ́ síta, torí California yẹn ló tà fóun àti ọmọ ẹ̀. California ló tà fóun àti ọmọ ẹ̀. Nínú ilé àwọn yẹn nìkan, wàá jẹ wọ́n ní 90 million àbí 120 million ni wàá máa jẹ òun àti ọmọ ẹ̀. 120 million kó kàn lọ lófo bẹ́ẹ̀, àbí kán pt ẹ, torí pé wọ́n jẹ́ kí ni? Ó lè ó fẹ́ máa fi ṣararin dín owó olówó. Owó olówó ló fẹ́ kú sí. Ó mọ̀ pé owó olówó ni. Ṣó yẹ kó ná owó yẹn? Ṣó yẹ kó ná? Ó mọ̀ yí pé nǹkan tó fẹ́ tà yìí kò ní sí ọ̀fọ̀. Ó mọ̀ pé ẹrù ìjọba ni. Ó wá fẹ́ gbélé Ìyábọ̀ lórí. Ó fẹ́ gbélé Ìyábọ̀. Ìyábọ̀ ló sọ pé kó lọ ra ilẹ̀ ìjọba. Ìyábọ̀ ń talẹ̀, àbí Ìyábọ̀ tún ti ń talẹ̀? Torí pé mo gbọ́ tó ń sọ yí pé Ìyábọ̀ máa ń gbalẹ̀ onílẹ̀. Ṣé Ìyábọ̀ ń bá wọn talẹ̀? Ambassadors ni Ìyábọ̀ máa ń ṣe. Ṣó máa ń bá wọn talẹ̀? Ṣé Ìyábọ̀ máa ń talẹ̀? Bó o ṣe lọ jalè ní Ìdúmọ̀tà náà nìyẹn, tó dé tó sọ pé Ìyábọ̀ ló ní kó lọ jalè. Ìyábọ̀ ló jí ẹ lé láàárọ̀. Ìyábọ̀ ló wọṣọ eégún fún ẹ. Ìyábọ̀ ló fi ẹ́ sínú mọ́tò tó fi lọ jalè, tó lọ ṣe fake transfer, because fake transfer ni. Kò ń ṣe pé ó jalè, but ó ṣe fake transfer. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Ó ṣe fake transfer. Àwọn èèyàn máa wò báwọn ti rà láti wọn rí àláti kankan. By the time tó bá máa, ó máa fún wọn ní fake receipt ni. By the time receipt owó yẹn dọ̀la, Lizzy ọ̀n lè rí. Kò sẹ́ni tó lè rí, kò sẹ́ni tó lè rí receipt owó yẹn. Èmi gan tí mo sún mọ́ ẹ nígbà yẹn, o ò lè fún mi ní receipt owó yẹn. Ibẹ̀ ni mo ti mọ̀ pé fake transfer ló ṣe. And it was not today tó ti ń ṣe fake transfer yẹn. Kò ń ṣe ní, kò ń ṣe pé ó lọ sí Ìdúmọ̀tà lọ jalè o. Ó ra ọjà yẹn tán. Kò ń ṣe ní ló máa ti ń ṣe bẹ́ẹ̀ fún àwọn people yẹn. Wọ́n kàn notice ni. Ó ti ṣẹlẹ̀ rí dáadáa nínú UK. Ó ti yẹ yín sìn. Ẹni ẹ máa ti ra oúnjẹ lọ́wọ́ mi, ó máa ti ra oúnjẹ lọ́wọ́ mi. Ṣé àmọ̀ yí pé tó pé o ti jẹ́ customer mi, tó bá ti send receipt sí mi, èmi ò ń check ẹ̀. Receipt yẹn nìkan ni. Bọ̀bọ̀ kan báyìí tó wà nínú ọmọ ayé tó ń gbé ní Peckham, òun ló wá pè mí pé, "Anamáyọ̀wá, mo máa ń wo show ẹ̀. Customer bá ti send receipt tí o kì í check ẹ̀ nínú account." Àmì ni mo máa check ẹ̀ later. Èmi máa ń check ẹ̀ every weekend. Tí bá ti ṣiṣẹ́ láti Monday to Friday, tó bá di Saturday, òun máa check, máa check, máa check, máa check. Ó ní má ṣe bẹ́ẹ̀ mọ́. Ó ní ẹsẹ̀kẹsẹ̀ bó ṣe ń ṣe show yẹn, tó yẹ send receipt yẹn, check ẹ̀. Òun ni ìyá yẹn ni mo ṣe check ẹ̀. Kẹ́ ẹ wá wo àti ìgbà tí ìyá yẹn ti rọ oúnjẹ, gbogbo oúnjẹ tó wà ní yíyẹ yẹn, kò sí kankan ní owó ẹ̀. Mo ní, "Orúkọ wo lẹ fi sanwó fún mi ná? Account wo lẹ sanwó fún?" Ó ní account tí mo send ẹ̀ sóhun. Kò sí orúkọ yẹn nínú account mi láti so many months. Kẹ́ẹ̀dẹ̀ wádùú oúnjẹ tó ti rà. Ó pe èèyàn báyìí ni pé kó máa bẹ̀ mí. Mo ní kó máa bẹ̀ sí transfer gbogbo owó yẹn sí mi, kó transfer. Tó gbé mo wò pé èèyàn tó oúnjẹ níjọba yìí, adúrú oúnjẹ yìí tó rà. Mo wá wò pé kí ló kàn mí? Ṣebí mi fẹ́ tajà mi ni? Ṣebí mi fẹ́ tajà mi ni? Ṣebí mi fẹ́ tajà mi ni? Aṣọ oúnjẹ ọ̀fẹ́ là ń kó fún wọn. Fake transfer receipt tí ò ń ṣe receipt yẹn, wọ́n máa fún ẹ ní receipt, but òṣòwò yẹn nínú account yẹn. Ọpẹ́lọpẹ́ bọ̀bọ̀ tó wà ní Peckham ló ta mí jí. Ṣé ẹ ti rí gbogbo transaction, gbogbo oúnjẹ tó rà pátápátá ní ìdáyé ẹ̀? Ká má sọ yẹ́ ẹ̀ tó tẹ̀lé, ká má sọ yẹ́ ẹ̀ mi, kò sí kankan nínú ẹ̀ tó sanwó. Owó postage gan kan san. Mo ní Jésù, mo ní èmi mo ship gbogbo pé màá jẹ́ tó máa wò pé ẹ̀ tí ì lè jẹ́ tán. Of course, báwo ni ó ṣe máa sáré jẹ gàrí 90 kg tán before 2 weeks? Ṣé o ní pé kò possible? Kò possible. Báwo ló ṣe máa rẹ̀ wá 60 kg láàrin 2 weeks? Ṣé o mọ̀ pé wọ́n tó ń tajà gan mọ̀ yí pé wọ́n ti lè jẹ́ tán bọ̀, nítorí pé ọlọ́jà ni wá, wàá wò pé jẹ́ àtà àwọn nǹkan tí ò possible? Ṣó ti yé yín sìn? Ah, mo ní tẹ́ ẹ̀ bá fi kíní ìwà sórí social media, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pọ̀, ẹ má bẹ̀rẹ̀ sí ní pọ̀. Ẹ pọ̀ gbogbo owó yẹn ní page by pages, ẹ má pọ̀. Ló wá fi kó gbogbo owó yẹn fún mi padà. Mo ní à ẹ dá o. Tẹ́jẹ̀ mo ti máa ṣe ń lament single mother.
Tí mo dẹ̀ ń tọ́jú ọmọ mi, tẹ̀dẹ̀ mọ̀ pé ọmọ mi máa sanwó lesson. Tíṣà mẹ́ta ni Máyọ̀wá ní, ó máa sanwó lesson. Ah, ìkà nìyí o. Àyè má máa ṣe ewu nǹkan báyìí mọ́. Ah, kò dáa. Jọ, nítorí Ọlọ́run, má gbé wá sórí social media. Mi ní mi gbé wá sórí social media. Àwọn èèyàn ẹni tẹ́ wọ́n sí mi ti bẹ̀ mí. Nǹkan tèmi ni pé kẹ́ ṣàdánwò mi padà. So mo mọ̀ yí pé fake transfer ló ṣe. Òun mo fi mọ̀ pé fake transfer wà láì kó rọjà £1. Ó mọ nǹkan tó ń pè ní £1. Máa wọnú account yẹn lọ. Mo tiẹ̀ ti mọ̀ ṣe ń sìn. Tó bá sanwó fún mi, notification mi ti ṣe lórí account mi, ó máa fún mi notification, ó máa ṣe notification lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ní the receipt yẹn, ó máa fún mi ní notification. Mo ti ṣe gbogbo ẹ̀ sórí fóònù mi, ó máa fún mi ní notification. Dájú ń sọ̀rọ̀, tó bá fún mi lówó ń sìn sí wá rí, máa sọ pé àwo ti wọlé. Ó máa fún mi notification lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo nǹkan tí mo ṣe yẹn, mo ti ṣe. Tálà mọ àwọn èèyàn tó ti ṣe bẹ́ẹ̀, tó ti ṣe bẹ́ẹ̀, tó ti ṣe bẹ́ẹ̀ lọ. Bó o ṣe máa bó o ṣe ṣe nìyẹn. Tó o bá ṣe bẹ́ẹ̀, o ò ní máa múra bí eégún. Ó ti yẹ. Ó ní ọlọ́pàá, àwọn ọlọ́pàá yẹn, wọn ò ní tẹ̀lé ẹ lẹ́yìn o. Fún ara ẹni wàá lọ jalè, wàá lọ ṣe fake transfer. Ṣó ti rí sìn? Ṣó ti rí ìyá Àbàdàn tó sọ yí pé tó bá ti lọ kó àǹkárá jọ, fake transfer ló wá fi ń kó àwọn àǹkárá wọn? Ṣó wí pé woman yẹn ò parọ́? Òdodo ọ̀rọ̀ wá jáde ní 2024, torí 2 years lélẹ́yìn sí tó ti ṣe kinní fún ẹ. Ní 2024, February 2024, òdodo wá jáde pé o ṣe fake transfer. So tá bá mú ṣó ìyá Àbàdàn, tá bá jọ mọ́ ara wọn, ó ti pé kò ń ṣe ni ló ti máa scam àwọn èèyàn. Ó ti pé kò ń ṣe ni ló ti máa scam àwọn èèyàn. Kò ń ṣe ni táwọn èèyàn bá bọ́ síta tó sọ pé o scam àwọn, wọn ò bá ẹ lórúkọ jẹ́. It is true pé o scam wọn ni. Òdodo ọ̀rọ̀ ni. Báwo ló ṣe máa sọ pé èèyàn san 60 million fún owó ilẹ̀ fún 2 years, ó wá ní 2 years tó fi sanwó ló máa fi sanwó fún? Ṣé o gba owó ẹ pé 2 years yẹn náà? Ṣé o gbowó ẹ pé? Ṣé anybody rí ilẹ̀ kan bẹ́ẹ̀? Ṣé wọ́n rí ilẹ̀ kan bẹ́ẹ̀? Ogun ló fi bá tí wọ́n jẹ́. Ṣé wọ́n rí ilẹ̀ kan bẹ́ẹ̀? Wọ́n rí ilẹ̀ kan bẹ́ẹ̀. Ó wá ní Ìyábọ̀ ni. Ìyábọ̀ ló wá gbalẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìyábọ̀ ló ní kó lọ ra ilẹ̀ tó ní sí ọ̀fọ̀. Ìyábọ̀ ló ní kó lọ ra ilẹ̀ ìjọba. Ìyábọ̀ ló sọ pé Lizzy o, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ta ilẹ̀ ìjọba yìí. Ó rí pé ò make sense. You are a manipulator, manipulative manipulator ni. You think you can manipulate people's brain? Òbíà gbogbo nǹkan tó fẹ́ sọ ó lè suit ẹ. You want to talk so that that word will suit you. O máa fẹ́ sọ̀rọ̀ kó suit ẹ. O máa fẹ́ ṣe, wàá máa sọ̀rọ̀ kí ọ̀rọ̀ yẹn kó wà in favour of you. O gbogbo ayé dẹ̀ ti mọ̀ pé you are a scammer. O rántí ìgbà tán sọ pé o jí mọ́tò? O rántí tó lọ gba mọ́tò ní mọ́tò, tó wá sọ di orúkọ títì ẹ̀, tó lọ change orúkọ ẹ̀? O rántí? O rántí gbogbo olè tó ní pé àmì highway robber gidi ní Lizzy, highway robber tó máa ń jalè ní Kútọ̀nù? O rántí ìwà àti Jàgùmẹ̀? O rántí ìwà àti Jàgùmẹ̀? O rántí bàbá tó bí Rótìmí? O rántí bàbá tó bí Rótìmí? Ṣé o mọ̀ yí pé o lè para ń bókú ni? O lè títí ẹjú ta níní lọ. Wọ́n ní mọ́tò lẹ máa ń jágbà. Ọmọ kò lé níyàn ní Lizzy, ọmọ kò lé ní. Níbo ló ti rí ọ̀la ẹ? Níbo ló ti rí tó bá kí n ṣe yí pé o pa ọ̀pọ̀lọpọ̀ lẹ́kún jayé? Níbo ló ti rí? Ọmọ kò lé níyàn ní ẹ. Kò sí nínú ìrun ẹ, kò sẹ́ni tó ní. Aṣá àràbùwẹ̀ ẹ, àbá àràbùwẹ̀ ẹ ni nínú ìrun ẹ, wọn ní nínú ìrun ẹ. Ta ló ní nínú ìrun ẹ? Wọn ní. Ṣùgbọ́n o fẹ́ kánjú lábẹ́ gbóná. Nígbà tó wá ń ju ẹ lọ́wọ́, wá ń kígbe, "Ìyábọ̀ ni o, Ìyábọ̀ ni o, Ìyábọ̀ ni o, Ìyábọ̀ ni o." Táyé dẹ̀ rí gbogbo step by step tí Ìyábọ̀ fi ṣe tiẹ̀. Àbí àbọ̀ ò jẹ́ ká mọ gbogbo àwọn tí Ìyábọ̀ ti dó? Aṣáàbọ̀ gbogbo wọn. Wọn ò ṣáà ní dówó òbò Ìyábọ̀ yẹn kán dẹ̀ sọ pé thank you, àbí kán tutọ́ sí lóbò pé kò sí kọ́bọ̀. Ìwọ ló jẹ́ ká mọ àwọn èèyàn tó ti dó. Bó ṣe dó president ló dó governor. Ó sọ fún wa yí pé kólẹ̀kólẹ̀ ló ń bá sùn. Ó ti yẹ ẹ́ sìn. Òun jẹ́ ká mọ̀ pé àwọn èèyàn personality, highly personality nìyábọ̀ máa ń bá sùn. Ṣé kò yẹ? Àwọn èèyàn dẹ́yẹn kẹrẹ, wọn ò ní fẹ́ gbé obìnrin kọ́kọ́ má ṣe nǹkan kan lé lórí. Ó ti yẹ ẹ́ sìn. So a máa mọ bí tí ọlà yìí náà ti wá. Ṣé kò yẹ? Níbo lọ́la tiẹ̀ ti wá? Nítorí pé gbogbo ọkùnrin tó gbé ẹ pátápátá ló padà tòṣì nínú ayé, ló padà tòṣì nínú ayé, lọ rí ṣe mọ́ láyé wọn. Ó ti pẹ́ tó ti ń jalè, ó ti pẹ́. O máa fẹ́ máa sọ̀rọ̀ kó máa suit body ẹ̀. Àwa ni kò dówó onílé, ó máa dá owó yẹn padà. Wàláì tàláì tí máa bá wọn ṣiṣẹ́ wọn. Wàláì, tó bá gbé iṣẹ́ wá sórí social media, ó kàn mí kó kàn mí, máa tẹnu bọ̀ ìyá ẹ̀. Ọlọ́run mo wáyé ìyá ẹ̀ gan sí pé ìyá ẹ̀ ti ṣẹ̀sìn, ó ṣẹ̀sìn awóró tó gbá sí. Ó wá fẹ́, ó rò bí ayé máa gbà ń gbọ́, ó rò bí ayé máa gbẹ́ gbọ́. Nígbà tó lọ ralẹ̀ California Paradise, wọ́n sọ fún ẹ pé ilẹ̀ ìjọba ni. Wọ́n sọ fún ẹ pé ilẹ̀ ó rí bó ṣe da iyẹ̀pẹ̀ sí, ó mú iyẹ̀pẹ̀, ó dà sí, ó ga báyìí ní ìwọ gangan ò lè kọjá lórí ilẹ̀ yẹn. Iyẹ̀pẹ̀ tẹ́ ẹ dà sí orí ilẹ̀ yẹn gan, ah, iyẹ̀pẹ̀ yẹn ti ga jù, because ìwọ gan mọ̀ pé kò sẹ́ni tó lè ra ilẹ̀ yẹn. Ẹ wá mú iyẹ̀pẹ̀ pupa, ẹ wá dà sí, ó wá ga sókè. Iyẹ̀pẹ̀ yẹn wá ga sókè, kò sẹ́ni tó lè dà. Ó rántí ìgbà tó wà ní online? Ó rántí ìgbà tó wà ní online?
Ó wà ní online, ó pàdé bọ̀bọ̀ kan, bọ̀bọ̀ kan tẹ́jọra lé omi. Ó ti yẹ tí bọ̀bọ̀ yẹn ń sọ fún ẹ pé omi, ah, everywhere na water water yẹ o. Tó o sọ fún bọ̀bọ̀ yẹn pé ó wà online, kó má sọ, kó má sọ, kó má sọ. Ọwọ́ tí ẹ máa wá mú iyẹ̀pẹ̀ pupa. Báwo ni èèyàn tó ní ilẹ̀ ó kọ́lé o, ó wọn ò kọ́lé lọ́wọ́ ń bẹ̀ yẹn o, ẹ wá mú iyẹ̀pẹ̀ pupa. Ó yẹ tí ẹ̀yin wèrè tẹ, ẹ̀yin gan tẹ wà lábúrọ̀dù gan tẹ ẹ ra lẹ wèrè, ó wá mú iyẹ̀pẹ̀ pupa. Ó wá mú iyẹ̀pẹ̀ pupa. Ó ti yé ìyá ẹ̀ sìn. Ó wá mú iyẹ̀pẹ̀ pupa. Iyẹ̀pẹ̀ pupa yẹn ó ga ju ìwọ lọ, ó ga ju ìwọ gan lọ. Kí nìdí? Kí nìdí tẹ́ da iyẹ̀pẹ̀ pupa síbẹ̀ yẹn? Torí tó bá ti fẹ́ show, tó bá fẹ́ ṣe show, ibi iyẹ̀pẹ̀ pupa yẹn nìkan ló máa ń dúró sí, ò lè lọ káàkiri. Ìwọ ló ń talẹ̀ ẹbọ tó ò lè lọ kiri. Ibi iyẹ̀pẹ̀ pupa, ó dẹ̀ sọ pé kò sómi ń bẹ̀. Wá wá wọ búùtù tó débi ibi òbú ẹ báyìí ni búùtù yẹn máa dé. Ibi òbú ẹ báyìí ni búùtù yẹn máa dé. Kí ló dé tó wọ búùtù yẹn tí omi ò dẹ̀ sí bẹ̀? Kí ni reason why tó máa fi wọ búùtù tó yẹ pé ibi òbú ẹ ló máa dé? Kí ni reason why tó jẹ́ pé tó bá ti fẹ́ ṣe show, iyẹ̀pẹ̀ pupa yẹn nìkan ló máa dúró sí? Ibi iyẹ̀pẹ̀ pupa yẹn nìkan ló máa dúró sí. Ó máa dúró sórí iyẹ̀pẹ̀ pupa yẹn ni. Ẹ ti mú iyẹ̀pẹ̀ pupa yẹn, ẹ ti da nǹkan sí, ẹ ti da iyẹ̀pẹ̀ sí, da iyẹ̀pẹ̀ sí kó lè ga sókè. Ṣé tí èèyàn bá ra irú ilẹ̀ yẹn, ọdún 10 lé ní kò tí ì fill ẹ̀ tán. In the next 10, owó tó máa fi kọ́ ilé 10, òun ló máa fi ṣe foundation nìkan. Owó tó máa fi kọ́ ilé 10. Wàá dẹ̀ wá sórí social media, wàá ní Lizzy ò kí ń ta lé omi o. Ó dẹ̀ wà nínú omi, ó wọ búùtù sẹ́sẹ̀, ó dẹ̀ ń polówó Lizzy ò kí ń ta ilé omi o. Èjẹ́ ẹ̀rọ mi bíbà. Kí ló dé tó rìn kiri tó jẹ́ pé iyẹ̀pẹ̀ pupa ló fi wọ̀n wá? Kí ló dé tó jẹ́ pé iyẹ̀pẹ̀ pupa ló fi wọ̀n wá? Ṣebí nǹkan tí bá fi wọ̀n wọ́n ló máa rí. Kí ló dé tó jẹ́ pé iyẹ̀pẹ̀ pupa ló fi wọ̀n wá? Kí ló dé tó máa rìn káàkiri? Òun fi iyẹ̀pẹ̀ pupa wọ̀n wá, ó dẹ̀ wà pẹ̀lú boot. Ṣòwò bí daft ni àwọn èèyàn tó ń wò ẹ́ ni? Ó wò bí àwọn èèyàn daft. Ẹ̀ á má máa da fún yín o. Ó wò bí àwọn èèyàn daft. Àwọn caterpillar tẹ́ ẹ̀ rí yẹn, àwọn fídíò tó ti ṣe tipẹ́tipẹ́ ni. Àwọn fídíò tó ti ṣe tipẹ́tipẹ́ ni. Àwọn fídíò caterpillar tẹ́ ẹ̀ ń wò yẹn, àwọn fídíò tó ti ṣe tipẹ́tipẹ́ ni. A wá máa gbé iyẹ̀pẹ̀ pupa, a máa gbé káàkiri, a máa gbé iyẹ̀pẹ̀ pupa, a máa gbé kiri. Ó dẹ̀ wà lórí social media, Lizzy ò kí ń talẹ̀ olómi abẹ́ omi ń bí. Àwọn èèyàn tó ń comment, ó yẹ kó máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó wọ boot nínú oòrùn láì sójò, kò ṣe kójò rọ̀ o, láì ṣe kójò rọ̀. Kí ló dé tó wọ boot tó dénú òbò ẹ? Kí ló dé tí boot yẹn wọnú òbò ẹ? Kí ló ń protect? Kí ló dé tó wọ high boot bẹ́ẹ̀ yẹn tí ò bá sí omi bẹ́ẹ̀? Kí ló dé? Ibẹ̀dẹ̀ ló ti fẹ́ lọ fi ilẹ̀ hun àwọn èèyàn. Wọ́n wá ní kán níṣòwò wájú ẹ lè pa wọ́n sínú ẹ̀, àbí ẹ lè ta orí ẹ̀ tapá gbogbo ẹ̀ lọ, àṣírí ẹ̀ ti tú. Wàhálà EFCC á pè é. Ọlọ́run, àwa gan la máa petition ẹ̀ fún EFCC. Bọ́wọ̀ yìí ṣe lọ, a máa gbé ẹ lọ sọ́dọ̀ EFCC. EFCC gbọ́dọ̀ bá wa dá sí. Kò yé ìyá ẹ̀. Ó ti fi gbogbo owó, ó ti fi ṣoògùn tán. Ó wá wá sórí social media, ó ti ké bí bàbá yẹn ṣe gbé gbogbo evidence lọ bá Akeem. Ó ti ké, ẹ̀mí ẹ̀ ti gbọ̀n, ó ti sunkún, ó ti rẹ̀kún. Ṣó sọ pé òun ògùn ṣe ni? Ó sọ pé òun èpè ṣe fún àwọn èèyàn ni. Èpè yẹn ló back to sender nínú ìgbésí ayé ẹ̀yìn. Ó ti ìgbésí ayé ẹ̀ sìn, àwa wá ń fi ẹ́ ṣẹlẹ́yà ni. Lizzy ṣẹ̀ṣẹ̀ àgbáyé, Lizzy ṣẹ̀ṣẹ̀ ẹ̀sẹ̀ ẹ̀sìn rèé. Ó sì rí anything, I'm telling you. Wàá sun bàbá ẹkún, ẹkún ìkorò wàá bá wọn sun. Ó máa ń ṣe bí Ọlọ́run ni. Mi ì rí ẹni tó ń ṣe bí Ọlọ́run. Ó máa ń ṣe bí pé Ọlọ́run gbé ní ayé lóhun lọ́wọ́. Ó ti gbàgbé wípé ènìyàn lásán lásán ni àwọn people tó ń bẹ ìṣògùn yẹn. Ó ti gbàgbé ni pé they are just human like you, they are not God. Wọ́n lè ṣe ewé já nígbà míì tó jẹ́ pé nǹkan tó yẹ kó o fi wẹ̀ lọ́ máa fún ẹ pé kó mu. Wọ́n lè ṣe ewé já. Ó ti gbàgbé pé there is a mistake in everything. Ó ti gbàgbé. Wọ́n lè ṣe mistake ní jọ̀kanjọ̀kan. Ó ti rí sìn, ó ti rí pé wọ́n ti gbé gbèkúgbèkú lé ẹ lọ́wọ́. Ó ti rí ibi tó ti ń tojú búlé kiri ní ọmọ kékeré, ọmọ 1980. Kí ni ẹ ná? Ó bẹ̀rẹ̀ sí, ó ti gbójú lẹ Gálílì lọ. Ìyábọ̀ Òjó tó jù ẹ lẹ gan, Ìyábọ̀ Òjó tó jù ẹ lọ, ó gbójú Ìyábọ̀ Òjó lọ nínú wàhálà yìí náà ni. Nínú wàhálà yìí ló fi mí ìmọ̀ ẹni tó ní wàhálà tó ẹ. I'm telling you, wèrè tó sọ pé ó ṣe ìyá ẹ, ó wà nínú ẹ̀jẹ̀ tiẹ̀ náà. If care is not taken, Lizzy, ó máa tó wọjà. I'm telling you, if care is not taken, ó máa wọjà láìpẹ́. I'm telling you the truth. Ìwà aláyé bàjẹ́, aláyé rún, ó máa ṣẹ̀sìn kù ni. Ó tí rí nǹkan kan o. Ẹ̀sìn tó máa ṣe, àwọn olòṣì tó ń tẹ̀lé ẹ, wàláì, wọn ò ní lè bẹ pinnu ẹ̀. Wá ṣe bàbá ẹ̀sìn, ẹ̀sìn gidi, ẹ̀sìn tó gbà sí, ẹ̀sìn tó go global, ó máa bá wọn ṣe ni.
O tí rí nǹkan kan o. You never see nothing yet. Ó ti yẹ. You never see anything yet. You go search, you go tire. Wàá mọ̀ pé no evidence. Eléyìí tó ń kígbe Ìyábọ̀, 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 Ìyábọ̀ ni. Wàá mọ̀ pé Ìyábọ̀ gun òní lè gbà ilẹ̀. Ìyábọ̀ máa fi ẹ́ ṣẹ̀sín ni. Ó máa ṣẹ̀sín ni. Ó ti rí gbèsè ayé ẹ̀ ń sìn. Ṣó ti rí ayé ẹ̀? Ṣó ti rí ayé ẹ̀? Ìyábọ̀ ló bá Lizzy ra ilẹ̀ òòṣà. Ìyábọ̀ ló bá lọ ra ilẹ̀ California. Ìyábọ̀ ló bá gba ilẹ̀ yẹn látọwọ́ government. Ìyábọ̀ ló bá gbà. Ìyábọ̀ ló sọ fún àwọn government pé kán wá wo. Ó parọ́ kú. Ó jo because list yẹn ti jáde. Ẹ rántí ìgbà tí list yẹn jáde láti ọwọ́ governor. Ẹ rántí ìgbà tó jáde látọ̀dọ̀ àwọn government, àwọn tó ní ilẹ̀ ní Lẹ́kí. Ẹ rántí ìgbà tí kinní yẹn jáde tí Lizzy náà wà lára ẹ̀. Ẹ rántí pé ọba Sìmọ̀ wà lára wọn. Ẹ ṣáà rí àwùkọ gbogbo orúkọ àwọn ilẹ̀ yẹn. Ṣé mo kó sáré bọ́sà, ó ní kò sóhun bẹ́ẹ̀ o. Tẹ bá lọ wo wí péjì Sister Jókòtádé, pépà yẹn wà ń bẹ̀. Pépà yẹn wà lọ́dọ̀ Sister Jókòtádé. Orúkọ Lizzy wà ń bẹ̀. Bàtán sákú ẹ̀ báyìí ni, tó ń sákú ẹ̀ báyìí ni. Àti lady kan báyìí tó ń pè ní Princess báyìí lórí Facebook, ó gbé sórí péjì ẹ̀ báyìí ni, tó ń sákú ẹ̀ báyìí ni. Níṣẹ́ ló sọ pé irọ́ ni. Ìyábọ̀ náà ló lọ bẹ́ẹ̀ bá gọ́ọ̀mẹ̀ntì pé kán fi orúkọ ẹ̀ sí. Ìyábọ̀ ló lọ gbé ló lọ bá gọ́ọ̀mẹ̀ntì. Ìyábọ̀ ló lọ ṣe bẹ́ẹ̀. Ìwà aláyé, ìwà aláyé táyé ẹ̀ ti bàjẹ́. Ìyábọ̀ òrílẹ̀ òòṣà lẹ̀ kó lọ ra ilẹ̀ òòṣà fún wa ẹ̀. Ìwọ ló wá lọ bá ra ilẹ̀ òòṣà. Kò sí nǹkan tó fẹ́ sọ, ó máa san gbèsè, ó máa san gbèsè onígbèsè. Ókè, ìgbà tó gba 60 million lọ́wọ́ wọn, Ìyábọ̀ ló sọ pé kó gba 60 million lọ́wọ́ wọn. Wọn ò ṣe fi owó yẹn sínú àkáǹtì Ìyábọ̀? Ìgbà tó mọ̀ pé Ìyábọ̀ ló lọ bẹ́ẹ̀ ra ilẹ̀ yẹn, kí ló dé tó máa transfer owó yẹn sínú àkáǹtì Ìyábọ̀? Kí ló dé tó yẹ pé wọ́n gan ló gbowó lọ́wọ́ àwọn èèyàn? O lè ní ẹ, Lizzy, o lè ní ẹ. Ó ṣe jẹ́ gbogbo ìgbà tó bá máa porúkọ Ìyábọ̀, ibi nìkan ló máa fi ń pè. Kí ló dé tí Ìyábọ̀ ò ṣe lè gba owó lọ́wọ́ àwọn people yìí? Kí ló dé tí àbí Ìyábọ̀ ò mọ̀wó gbà? Ṣé kò mọ̀wó gbà? Kí ló dé tí Ìyábọ̀ ò ṣe gbà owó? Kí ló dé tó ò ṣe fún wọn lákàntì Ìyábọ̀? Ó lè ọ̀fọ́ ọ̀rọ̀. Ó wá yí mọ́ wèrè lọ́wọ́, ó ti yí mọ́ lọ́wọ́, ó ti yí bóbó, ó ti yí bóbó bóbó bóbó, ó ti yí wèrè lọ́wọ́. Wá sọ pé wá ń kígbe Ìyábọ̀. We will not accept that. Ṣé kò yẹ? We will not accept that. Láti gbogbo irọ́ tó ti ń pamọ́ Ìyábọ̀ àti ìrírí sí ti òtótọ́ kankan bẹ̀. Láti ìgbà tó máa ti dárúkọ Ìyábọ̀, tó máa nígbà Ìyábọ̀ ṣe gbá, Ìyábọ̀ ṣàwo, Ìyábọ̀ ṣe gbogbo àmì, àti ìrí òtítọ́ kankan níbẹ̀. Bó o ṣe sọ gbà yẹn náà nìyẹn pé ẹni tó máa ń ṣe make up artist fún ẹ, ó rán lọ sí Amẹ́ríkà, ó rán lọ sí Amẹ́ríkà, pé túngbà yẹn tó máa ń ṣe make up artist fún ẹ, 200,000, 500,000, bó ṣe máa ń san nìyẹn. Lọ́dẹ̀ ṣe fọ́tò bẹ́ẹ̀ yẹn fún ẹ, lóde tún ṣe editing, wàá tún filter ẹ̀. Nǹkan tó fi 500,000 san, wàá tún ṣe filter lé lórí ẹ. Máa fi 500,000 ya fọ́tò, máa tún lọ máa ṣe filter. No be juju be that. So wọ́n á ya fọ́tò 500,000 fún mi sìn, màá tún wá ṣe filter. Kò lè possible náà. Ìgbà tí kò possible, kò possible. Ṣé orí filter lára eléyìí? Gbogbo fọ́tò tó máa ń gbé síta lórí social media, filter ni. Ó jẹ́ máa wá sọ fún wa lórí social media pé make up artist ó gba 500,000 lọ́wọ́ ẹ̀, ó fi 1 million ṣe make up, wọ́n dẹ̀ máa tún ṣe filter fún ẹ. Ah, olórí burúkú lẹ́ni yẹn o. Ọlọ́run ọba ń gbọ́, olórí burúkú lẹ́ni yẹn. O ní rí professional photographer tó mọ fọ́tò yà, tó ń ṣe pé ilé ètè bí ń pa o. O ní rí kó ya fọ́tò fún ẹ, kó gba dúró owó yẹn lọ́wọ́ ẹ, kó wá ṣe filter fún ẹ. Ṣé kò yẹ ń sìn? Because ó bẹ́ẹ̀ nínú UK, ó bẹ́ẹ̀ láti 500 upward. Tó wù ẹ́ bá ṣe gbé sí ni. Ó bẹ́ẹ̀ láti 500 upward. Kò ń ṣe èyí tó máa pè tó máa sọ pé ó fẹ́ fún ní £100. Ó bẹ́ẹ̀ láti 500 upward. O ò ní rí filter ẹyọ kan nínú ẹ̀. Bó ṣe yà ẹ́ ló ṣe máa gbé ẹ jáde. O kò ní sí stain ẹyọ kan lára ẹ̀, kò dẹ̀ ní sí filter nínú ẹ̀, wọn ò ní filter ẹ̀. Ìwọ tó lè rán makeup artist ẹ lọ sí Amẹ́ríkà. Oh my God, Jesus! Ẹ mọ makeup artist ẹ tí mò ń sọ yẹn, ọkùnrin ni. Ẹ rántí, ọkùnrin òun ni makeup artist ẹ. Ó lóun òun lòun wọn lọ sí Amẹ́ríkà. Ayé Àríkẹ́ dẹ̀ bàjẹ́. Mo dẹ̀ mọ̀ yí pé ó ti wà nínú ayé ẹ. Mo dẹ̀ mọ̀ yí pé Àríkẹ́ ti wà nínú ayé ẹ kí bọ̀bọ́ yẹn tó wà nínú ayé ẹ o. Ó ní pé torí pé ó lóyà sí ẹ. Ṣé Àríkẹ́ ò lóyà sí ẹ? Àríkẹ́ ló ń fa ayé ẹ̀ ṣe ìyà nínú Facebook, àbí? Àríkẹ́ ló ń fa ayé ẹ̀ ṣe ìyà lórí social media. Àríkẹ́ ló ṣe ń jìyà kú. Ìwọ ló fọ aláyé bàjẹ́, aláyé rún. Ó pa ẹ mọ kéèyàn parọ́, irọ́ ló fi lólé ayé. Gbogbo irọ́ yẹn jẹ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. I'm telling you, irọ́ yẹn jẹ mí bàjẹ́ bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Aṣọ ńlá kọ́ ni èèyàn ńlá o. I'm telling you the truth. Aṣọ ńlá kọ́ ni èèyàn ńlá. Tó bá wá wọ aṣọ, màá mú aṣọ yẹn lọ sórí orí AliExpress, màá wá gbé jáde, màá ní aṣọ yìí wà lórí AliExpress. Á ní kí n má dá wọn lóhùn, wọ́n copy tòun ni. Màá ní àwọn gangan ni ó wà lórí AliExpress.
Àwọn people yìí máa rí aṣọ yìí, kí má dá wọn lóhùn, wọn copy tòun ní copy lélẹ́yìí kíní kan. Báwo ni o máa pe àǹkárá ní 3 million? Tó bá mú aṣọ wàá rà, ó máa ra àǹkárá 3 million, wàá máa lọ rí lórí AliExpress, same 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 same. No, ìyàtọ̀ gbọ́dọ̀ wà ń bẹ́ẹ̀. Ìyàtọ̀ pé eléyìí, aṣọ eléyìí 3 million ni, but ìyàtọ̀ gbọ́dọ̀ wà ń bẹ́ẹ̀. Kò ní jẹ́ same, kò ní jẹ́ same bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni àwọn tó bá ṣe anything replicant, wọn kàn ní ṣe kó jẹ́ same same, kó má sí pé kinní kan. Ah, àǹkárá wà ní mo wà ní 3 million, aṣọ ńlá wà, ẹ gbàgbé. Bẹ́ẹ̀ náà ni léèsì ńlá wà, kò ní jẹ́ same same. Àwọn yẹn kọ́ máa gbé jáde ni láti ọ̀dọ̀ àwọn Esabod, kọ́ máa gbé jáde ni, wọ́n kọ́ máa gbé jáde ni, wọ́n kọ́ máa gbé jáde ni. Wọ́n kọ́ máa gbé jáde ni, wọ́n kọ́ máa gbé jáde ni. Ṣé kò yẹ yín sí? Màmá òpá irú kí leléyìí? A ní kẹ́ àkòrí bẹ́ẹ̀. Ó kúkú bẹ́ẹ̀ mi dẹ̀ ń kíra lórí AliExpress. Má dẹ̀ tag ẹ pé wọ́n ló ta fún mi, má tag ẹ pé wọ́n ló ta fún mi. Why tí máa ṣe ra nǹkan tó jẹ́ pé ó máa wà lórí AliExpress? That's cheating. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń tajà. Bẹ́ẹ̀ kọ́ wọ́n máa sọ pé that's why lo ṣe fẹ́ gbé nǹkan ẹ síta, o ò ṣe fẹ́ gbé síta, ò fẹ́ káwọn èèyàn máa rí gbogbo ẹ náà. Tó bá wọ sọ́run náà, tó bá snap ẹ̀, wọ́n á gbé lọ sórí AliExpress, wọ́n á lọ gbé jáde ńbẹ̀. Gbogbo nǹkan tó ń fẹ́ káyé rí, ìjọ tó bá wọ̀, because ìwọ náà ló ń wo gbogbo ẹ̀, kò sẹ́ni tó rà lọ́wọ́ ẹ̀. Customer mi kọ́ báyìí tó force aṣọ sí lọ́rùn nígbà tí yẹn wá sí Nàìjíríà tó lọ kí ẹ, tó force aṣọ sí lọ́rùn, tó ní ẹ kó máa san fún ẹ díẹ̀díẹ̀, kó máa worry, tó bá ti padà kó máa sanwó yẹn fún ẹ díẹ̀díẹ̀. Ìyẹn òun lọ party, kò lọ bí mi ní ẹ̀ẹ́dẹ̀ sọ fún ẹ kì í lọ party, ẹ̀ ń ṣo ní party. Ok, ibo lẹ̀ yìí fẹ́ wọ gbogbo aṣọ yìí lọ báyìí sí nígbà tí ẹ gbà? Ṣe máa ń lọ party ni? Ẹ̀yin tó yẹ pé nọ́ọ̀sì ní yín nínú UK, ṣe ẹ ní time ni? Ẹni ẹ kó nǹkan bàrà, má worry, ó máa san, ẹ máa san adúrú owó yìí. Ẹ ra aṣọ yìí, ó ti pọ̀ jù, aṣọ yẹn ti pọ̀ jù, owó yẹn ti pọ̀ jù. Àwọn nǹkan tó yẹ pé ó máa rí lórí AliExpress, àwọn nǹkan tó yẹ pé ò ní kíní fún, tó bá ra léèsì láti kí ló wúpọ̀ ẹ̀, láti àwọn voile lace gidi ni o, ó máa ní scan ẹ̀. Tó bá scan ẹ̀, wá rí ibi tí wọ́n ti ṣe. Gbogbo pépà ló wà lára ẹ̀. Ìgbà tó ń fún àwọn tó ń taṣọ l'award, wọn ò fún ẹ l'award náà, ó ò sí lára wọn ní Nàìjíríà kó ń taṣọ náà. Ìgbà tó ń wá fún gbogbo àwọn tó ń taṣọ ní Nàìjíríà l'award, ó ò sí lára wọn, ó ò sí lára àwọn tó ń taṣọ ní Nàìjíríà, ó rà award gbà. Aṣọ máa ń ní scan títí ẹ̀, ó ti yẹ yín sìn. Ó máa ta, tó bá taṣọ gidi, ó máa ní scan títí ẹ̀. Tó bá scan ẹ̀ pẹ̀lú fóònù ẹ̀, ó máa gbé ẹ lọ sí website yẹn gangan, àwọn tó ṣe gangan máa gbé ẹ lọ síbẹ̀. Wàá mọ̀ pé yes, authentic tó rà lélẹ̀. This is Swiss lace, Swiss ni. Wàá rí scan ẹ̀ lára ẹ̀, lára pépà ìtọ́ lẹ̀ mọ́. Ó máa gbé ẹ lọ sí website tó ti ṣe aṣọ yẹn gangan. Gbogbo ẹ tẹ̀yẹ ò ní kò ní scan náà, wọn lè scan ẹ. Wàá kọ́ máa wá sórí social media, ẹ kò sẹ́ni. Wàá lọ ra àǹkárá wèrè, wàá tó stone olórí burúkú sí kó máa imagine stone tó sọ fún wa lórí social media pé Amẹ́ríkà ló ti ń gbé wá. Amẹ́ríkà ló sọ fún wa pé òun máa ti ń ra stone, pé Swarovski ni àwọn stone tó máa ń tò. Àṣẹ ₦91,000 ni stone tó wọ £100. Àṣẹ ₦91,000 ni. Àṣẹ Ìdúmọ̀tà ń bẹ̀rẹ̀ ló ti ń ra stone tó ń lẹ́mọ gbogbo àwọn àǹkárá yẹn, tó ń lẹ́mọ gbogbo àwọn léèsì yẹn. Wọ́n wá lẹ́mọ, wàá lẹ́mọ gbogbo ẹ̀, wàá lẹ́mọ, wàá lẹ́mọ, wàá parọ́ fáwọn èèyàn, wọ́n máa parọ́ kiri, wọ́n máa parọ́ jayé, wọ́n máa gbógun ológun. Torí ẹ̀ láyé ẹ̀ ṣe kọ́ńbù lẹ́yìn báyìí sí. Gbogbo àwọn ogun ológun tó ti gbà, orí ayé ẹ̀ ṣe kọ́ńbù, orí gbèsè ayé òwò pé wọ́n máa lọ títí láéláé ni. Kò sí nǹkan tó ń lọ sókè tí ò kí ń wálẹ̀ tí ò bá ti jẹ̀ ní o, gbogbo ẹ̀ máa wálẹ̀ ni. Ó ti jí àjẹpara, ó ti bá tẹ̀wọ̀n èèyàn jẹ́. Wàá raṣọ white, wàá wá to stone oríṣiríṣi sí, wàá to stone rẹpẹtẹ sí.
Wọ́n wá sọ yí pé ìgbà tó sẹ́ni rà á, wà á ní ó mọ how many sales tó ti ṣe lọ́dún yìí, kò sẹ́ni tó yà sí ẹ̀. Ó ṣe sales títí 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 títí, ó ṣe 75% off, kò sẹ́ni tó fẹ́ rà, kò sẹ́ni tó fẹ́ ra aṣọ yẹn lọ́wọ́ ẹ̀. Unlike before, gbogbo èèyàn máa pè wọlé pé àwọn fẹ́ ra aṣọ ni. Kò sẹ́ni tó pè wọlé pé àwọn fẹ́ ra aṣọ lọ́wọ́ ẹ̀, Lizzy, because gbogbo ẹ̀ pátápátá ló ti wọ̀. Ó ní nǹkan kan tó ń tà. Nítorí tó máa gbé ẹ lọ sílé ẹjọ́, fídíò ẹ, orin lásán ló wà ńbẹ̀. Tó máa gbé ẹ lọ sílé ẹjọ́, sódà wọ́n á máa sọ pé òun ṣèpolówó ni. Another logic nìyẹn. Ìdílé ṣe máa ń rí Lizzy tó ṣe máa ń fi ìpolówó sínú kinní ẹ̀. Á ní ẹ òun ṣèpolówó ni. Wọ́n máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé iṣẹ́ wo ló ń ṣe lórí Facebook. Ìwọ ló máa sọ fáwọn èèyàn pé kò ní iṣẹ́, ìwọ gángan dẹ̀ ni ò ní iṣẹ́, you are jobless. Wọ́n máa bèèrè lọ́wọ́ pé iṣẹ́ wo ló ń ṣe lórí Facebook, because gbogbo èèyàn pátápátá ló ti report yẹn pa. Wọ́n máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé iṣẹ́ wo ló ń ṣe lórí Facebook. Wàá máa rí pé wọ́n ń rí orin yẹn níbẹ̀, wàá lóun ṣèpolówó ni. Ìdí tó ṣe ń gbé orin sí, tó ṣe máa ń gbé orin sínú ṣú ẹ nìyẹn. Wọ́n lè máa wò bóyá òun tajà ni. Ojoojúmọ́ dẹ̀ ló ń fi ibẹ̀ yẹn tó jókòó sí yẹn ló fi ń ba tàwọn èèyàn jẹ́. Ṣé kò ti wá bàjẹ́ fún ẹ báyìí? Ṣé kò ti bàjẹ́ fún ẹ báyìí? Ìlọsíwájú ló yẹ káwọn èèyàn máa lọ, bọ̀ ìfàsẹ́yìn ló jẹ́ tiẹ̀. Ẹ̀yin èèyàn tó bá ń bá èèyàn jà, má ní lórí ẹ, má ní lọ́pọlọ ẹ pé kó bàjẹ́ fún ẹni yẹn. Automatically ó máa bàjẹ́ fún wọn náà. Jẹ́ kó fọwọ́ ara wọn ṣera wọn. Bí Lizzy ṣe fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ báyìí, jẹ́ kí wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn. Inú ẹ̀ máa dùn gan, ayọ̀ ẹ̀ máa kún. Wàhálà ojoojúmọ́ ni màá máa jó bí ayé Lizzy bàjẹ́, inú mi dẹ̀ dùn, ayọ̀ mi kún. Ẹ gbọ́ bí tó ti lọ, ẹ gbọ́ bí tó kọ́lé sí ni. Ẹ ṣáà gbọ́ bí tó kọ́lé sí, ibi tí àṣírí ẹ̀ tú dé. Mo ṣáà rí i pé wọn ò lè lọ bá Lizzy nígbà tó sọ pé òun ṣe birthday. Kò sẹ́ni tó mọ ibi tó ń gbé, wọn ò mọ àdírẹ́sì ẹ̀. Zdog gan tó sọ pé òun wà ní Nàìjíríà gan kò mọ àdírẹ́sì ẹ̀, kò mọ ibi tó máa gbé cake lọ, kò mọ ibi tó máa gbé bàrà lọ, because wọn ò mọ ibi tó ń gbé. Ìdí tẹ́ ṣe rí tí ò ṣe lè gbé lẹ́kọ̀ọ́ nìyẹn. Wọ́n ń wá gidigidi ni, wọ́n ń wá wèrè gidi bọ́. Ibo ló máa wá sí? Inú igbó Ìbàdàn. Ó fẹ́ fi gbàgbága ìṣe kó wá sórí social media kó sọ pé ó surrender. Ìyábọ̀ jù mí lọ ní gbogbo ọ̀nà. Ìyábọ̀ show maturity kóhun jù ẹ lọ, òun senior ní anything òun fi jù yá ẹ lọ. Ìwọ ló sọ fún wa pé Ìyábọ̀ ò ní iṣẹ́. Ìyábọ̀ tí ò ní iṣẹ́, ó dẹ̀ ń fi gbogbo ojúmọ́ fi ń dára sí fún ni, tó dẹ̀ máa dára sí fún. Gbogbo ojoojúmọ́ ló fi ń dára fún òun àtàwọn ọmọ. Bó ṣe ń gbógun tó, pẹ̀lú gbogbo ogun tó gbé, ó ń dára fún arábìnrin yẹn tó dẹ̀ máa dára fún lọ. Ṣé wọ́n kọ́ ni Ìyábọ̀ wá bẹ́ẹ̀ sí fi ṣẹlẹ́yà lẹ́jọ́ tèmi? Wo bí Ìyábọ̀ ṣe ń fi ẹ́ ṣẹlẹ́yà sí. Ìwà aláyé bàjẹ́, aláyé run. Ọ̀rọ̀ Mohbad tí òkàn yálà yá ẹ, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ di police. Wàá rí i pé láìpẹ́ yìí àwọn ọlọ́pàá invite wọn náà. Ó ti rí i pé àwọn ọlọ́pàá ti ń kó wọn, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa Mohbad. Ó ti rí wọn sìn, wọ́n á tó kó wọn náà, kó wá fún wọn ní evidence. Evidence tó wà lọ́wọ́ ẹ pé Ìyábọ̀ ló pa Mohbad, wàá lọ fún àwọn ọlọ́pàá. Evidence tó ń bẹ lọ́wọ́ ẹ gangan, wàá gbé lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá lè rí evidence yẹn. Ṣé o mọ̀ pé o mọ̀ analyse dáadáa? Ṣé o mọ̀ yìí pé ó ṣojú Ìyábọ̀ tí Mohbad kú? Ṣé o mọ̀ pé ó jẹ́ ká mọ̀ yìí pé ojú Ìyábọ̀ ni, pé kán béèrè lọ́wọ́ Ìyábọ̀, kí ló gbé fún Mohbad tó fi lọ sí London? Kí ló dì mẹ́rù fún? Aṣojú ẹ. Mi lè wait kan gbé ẹ, mi lè wait, mi lè wait kó lọ ṣe analysis yẹn fáwọn ọlọ́pàá. Mi lè wait, because irọ́ tó máa ń pa, ó rò bóyá o mọ̀ fabricate lies, ó máa níbi tó máa gbé ẹ dé. Ó máa wò bóyá yẹn ó máa save ayé ẹ níjọ́ yẹn. We shall see that day. Tó tiẹ̀ ṣe ń ṣẹ̀sìn yìí, ẹ̀sìn California Paradise yẹn tó wọ mi tí ìjọba gbà lọ́wọ́ ẹ̀ yẹn, ó dùn mọ́ mi kankankankankan, ó dùn mọ́ mi yẹnyẹnyẹnyẹnyẹnyẹn, ó dùn mọ́ mi kókókókókó. Ó tí rí nǹkan kan. You have not seen nothing yet. Arrest my case. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé, àwa máa ń ta ginger o. Ẹ ṣàtìrí mọ́mi Anamáyọ̀wá. Tá bá sọ fún yín pé ẹ̀ní níkùn mọ́, ẹ̀ní níkùn mọ́, ẹ máa wọ́ọ̀ṣì nǹkan tẹ̀ ń jẹ ní. Ṣé ti yé yín sìn? Ṣé kò yẹ ẹ́ sìn? Tí bá fẹ́ jẹ̀bà bí mo ṣe wà, kínkínní ni. Tó bá jẹ́ ẹ̀fọ́ ni mo fẹ́ fi jẹ, ẹ̀fọ́ yẹn máa pọ̀ ju ẹ̀bà yẹn lọ, because tí ẹ̀fọ́ yẹn bá pọ̀ gan, má gbàgbé, tó bá ti jẹ ẹ̀bà yẹn tán, wàá sì máa kó ẹ̀fọ́ yẹn jẹ. Ẹ̀fọ́ yẹn máa kún nínú ẹ̀, kò kí ń ṣe ẹ̀bà. Tí ẹ̀bà bá ti pọ̀ jù lára ẹ, gbogbo weight ẹ ò ní lè gbé. Ó ti yẹ ẹ́ sìn. Kí ni ẹ̀bà máa ṣe fún ẹ? Máa jẹ́ kí ikùn ẹ máa ga ni. Bọ̀ ẹ̀fọ́, tó bá ti jẹ̀fọ́, ó máa jẹ́ kí gbogbo ìdọ̀tí tó wà lára ẹ, ó máa flush ẹ̀ dànù fún ẹni. Ṣó ti rí sìn? So tó bá jẹ́ ilá náà ni o fẹ́ fi jẹ̀bà, wàá jẹ́ kí ilá yẹn pọ̀ gan. Nítorí bí mo ṣe wà yìí sìn, tó bá fẹ́ jẹ ẹ̀bà pẹ̀lú ilá 10 pound lè ṣe tán lẹ́ǹkan náà. Tó mo mọ̀ pé mo fẹ́ gbé mu ni, mo fẹ́ sọ di pepper soup ni. Ó ti yẹ yín sìn? Ẹ̀hẹ́n, màá bù dáadáa. Bó jẹ́ ewédú náà yóò máa pọ̀ ju Ẹ̀bà lọ, ẹ̀bà ó máa jẹun bọ̀, kò ní jẹ́ because àtìgbà tẹ́mi tí mu ginger o, èmi rí i pé oúnjẹ kọ́ ló jẹ́ kéèyàn wà láyé o. Ó ti yẹ yín sìn, oúnjẹ kọ́ ló yẹ ọmọ. Ẹ mọ̀ pé sweet corn ti wà ń ta gan sí tó máa ń dùn. Àgbàdo tó ṣe wà, mo lè fi ṣe dinner. Àgbàdo mo lè fi jẹ dinner. Máyọ̀wá kọ́ máa gbà lọ́wọ́ mi pé mi ní dáná ni, ó máa gbà lọ́wọ́ mi pé kí n kọ́kọ́ dáná fóun náà. Tí ó bá ti jẹ àgbàdo yẹn, mo ti wà òkè ń tèmi nìyẹn. Mo lè fi ṣe dinner nítorí pé wàá sùn dáadáa, o ò ní máa yí lọ, ò ní máa yí bọ̀, o ò ní máa yí lọ, ò ní máa yí bọ̀. Then make sure pé òun jẹ oúnjẹ lálẹ́. Ṣó tí oúnjẹ alẹ́ yẹn mi àti ẹ̀ láti ilẹ̀ ná, dinner wa ti ẹ̀ ti gbọ́dọ̀ ready títí 6 láti ilẹ̀. Ó gbọ́dọ̀ ti ready títí 6 láti ilẹ̀. Dinner ẹ gbọ́dọ̀ ti ready. Tó bá ti mọ̀ pé òkèlè ló fẹ́ jẹ dinner, máa ṣe gbogbo nǹkan níwọ̀n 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 níwọ̀n. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn bí mi wé kí n wọ owó tight báyìí o. N ti yẹn ń sìn 12, wọn bí mi wé kí n wọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ikùn mi máa ga ni, kò tiẹ̀ lè wọlé ni, kò ní lè wọlé. Eléyìí tó wá fún mi ní baba shape burúkú yìí, kò ní lè wọlé. Ó ti yẹn ń sìn, gbogbo àwọn top báyìí ò ní lè wọ̀. Ó ti yẹ, because ikùn tó ní ò ní lè wọ̀wọ́ àwọn top báyìí. Ṣé kò yẹn sí? So please, inú tiẹ̀ gan máa dùn, ó máa fẹ́ wọṣọ, wàá wọṣọ pẹ̀lú confidence, wàá ní confidence nínú body ẹ̀. I'm telling you. Ṣó ti rí ikùn ẹ̀yìn, ó máa lọ, wàá máa reduce ní every week, wàá máa weight ẹ̀ máa máa jábọ́, weight ẹ̀ máa máa jábọ́, weight ẹ̀ máa máa jábọ́. Ẹlòmíì máa sọ pé how many kìíní ìlòun máa mu. Mi ò mọ̀, torí èmi náà ṣe mú dọ̀là. Ó ti yẹ ẹ̀ ń sìn, èmi náà ṣe mú, ó ṣe mú láti 2024, mi dẹ̀ ṣe mú dèmi. Ó ti rí bẹ́ẹ̀ ẹ̀ ń sìn, mi ìmọ̀jọ́ tèmi gan máa stop. Ó ti yẹ. Tí bá ń gbàwẹ̀, mi ò kí ń mú láàárọ̀. Tí mi bá gbàwẹ̀, máa mú láàárọ̀. Tí bá ti break, máa mú lálẹ́. Ó ti yẹ ẹ̀ ń sìn. Yes, ó máa jẹ́ once a day. Tí bá ń gbàwẹ̀, once a day ni máa fi mú. But tí mi bá gbàwẹ̀, máa mú láàárọ̀, máa mú lálẹ́. Ṣó ti rí bẹ́ẹ̀ yẹn ń sìn? Ara ẹ máa fúyẹ́, gbogbo ìdọ̀tí tó bá wà nínú ẹ, ó máa kúrò lára ẹ. That's why ló ṣe dá ẹ̀rà ginger. A ní gbogbo oúnjẹ African food náà o. Ṣé kò yẹ yín sìn? O ò ní tóbi òṣì. Ah, I'm telling you, o ò ní máa làágùn bí olórí burúkú. So ẹ má hesitate láti contact wa lórí pé tẹ bá fẹ́ ra ginger, ẹ má hesitate láti pè wá. So mo ò fi yín sílẹ̀, guys. Ó dàbọ̀. I love you. She is using juju to sell clothes long time. Ẹ ti gbọ́ àwọn tó rà ní, èmi náà tí kò ti larí mọ́ rí. Ọlọ́run ti ẹ̀ṣẹ́, Ọlọ́run ti yàwá yéṣu. Mi ò kúkú ń lọ party, mi ò fancy gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So oògùn yẹn ó máa hard gan láti mú mi. Mi ò lọ party. Ṣé bí ìbá mo fẹ́ wọ ìró àti bùbá wa? Ṣé bí ìbá mo fẹ́ wọ ìró àti bùbá wa? Ṣé ìbá mo fẹ́ wọ̀ wá? Ó ti àwọn nǹkan tí mo wọ̀ wá síbà náà ni mo lè wọ̀ wá. Àwọn nǹkan tí mo lè wọ̀ náà ni mo ti wọ̀ wá yìí. Ó ti yẹ yín sí. Mi ò lè wọ ju jeans lọ wá síbí lọ. Kò possible kí n wọ gbogbo nonsense yẹn wá síbí báyìí because mo máa fi ta pọ̀ mọ́ ni. Kò possible. Ṣé kò yẹ yín sí? Ó ti pẹ́ tó ti ń jalè, ó ti pẹ́. That Lizzy that has no money. Ẹ ti gbọ́, àwọn èèyàn tó mọ̀ nìyẹn o, àwọn èèyàn tó mọ̀ nìyẹn o. Don't pull anybody down because you want to go up. Ṣé kò yẹ yín? Ẹ fi wọ́n sílẹ̀ kí ìdájọ́ Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run nìkan ló dájú. Ìjẹ́ Lizzy nígbàgbọ́ pé bóun ṣe tó, wọn ò ní ṣe nǹkan kan fóun. Ó máa ti láti ìgbà tó ti rí orúkọ ẹ̀ nínú kinní yẹn ló ti máa sáré kiri, but nítorí pé ó ti step a lot of toes, òun lè ṣe tó ń dárúkọ Ìyábọ̀. Ó wò bí Ìyábọ̀ ni. Tí Ìyábọ̀ bá ní agbára láti lè sọ pé kán wó ilé iṣẹ́, kán wó ilé ẹ̀ dànù, kòkó ní fi agbára ẹ̀ láti tì ẹ́ mọ́lé. Ó máa jẹ́ kán tì ẹ́ mọ́lé ni, kó wà lẹ́wọ̀n. Tí Ìyábọ̀ bá lè ní agbára pé kán fi wó gbogbo paradise ẹ̀ dànù, màá make Ọlọ́run ọba ń gbọ́, Ìyábọ̀ gbọ́dọ̀ make sure yìí pé wọ́n ó fi agbára ẹ̀ kán fi tì ẹ́ mọ́lé ni, kó wà lẹ́wọ̀n for the rest of your life. Nǹkan tó yẹ kí Ìyábọ̀ ṣe fún ẹ nìyí. Kí ni ilé wíwó? Ìwọ tó wà remorseful yìí, tó wà remorseful pé àwọn ọmọ ọlọ́mọ tó ń gbé ṣépè, àwọn ọmọ innocent people tó ń ṣẹ́, tó ń wù ẹ́, tí wà tí èèyàn bá ti ní misunderstanding báyìí, wàá máa gbé wọn ṣépè ni, wàá máa gbé wọn ṣe. Ìwọ náà wo Zazunsin, wo Portable, ọ̀bọ̀bọ̀ yóò ṣẹ́, kò ṣe nǹkan kan fún ẹ, ó ń gbé ọmọ òkókó tó ẹ̀ṣẹ̀ bí, ó ń gbé ṣépè. Bó ṣe ń dárúkọ àwọn ọmọ ẹ̀ ló ń dárúkọ gbogbo àwọn ẹbí ẹ̀, ó dẹ̀ ń gbé wọn ṣépè jọ́sí pé ó kọrin fún Bàbá Ìjẹ̀ṣà. Ta ni Bàbá Ìjẹ̀ṣà tí Zazu ò lè kọrin fún? Who is Bàbá Ìjẹ̀ṣà tí Zazu ò lè kọrin fún? Tó o bá fẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà ní ọ̀tá, ṣó yẹ kó o ṣe nǹkan tó ń ṣe yẹn? Because o rò bóyá Bàbá Ìjẹ̀ṣà ó fẹ́ pull ẹ̀ sọ́dọ̀ ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà ò dẹ̀ lè wá sọ́dọ̀ ẹ̀ mọ́. Bàbá Ìjẹ̀ṣà ti kúrò nínú rádaràda. Ṣorí Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú Yomi Fábíyì gan ni. Bàbá Ìjẹ̀ṣà wà interested nínú gbogbo òṣì ẹ ń jà fún mi. Bàbá Ìjẹ̀ṣà wà interested nínú ìjà fún mi tó orí burúkú tó ń ṣe káàkiri. Kò wà interested. Kí ló ṣe fún ìgbà tó wà ní prison? Kí ló ṣe fún? Ó send owó lọ fún rí ni? Ṣó send owó sí rí? Irọ́ tó wá pa fún wa lórí social media ni pé ẹ Ìyábọ̀ sọ yí pé kí Bàbá Ìjẹ̀ṣà drop gbogbo àwọn lọ́ọ̀yà ẹ̀. Ìyábọ̀ yìí ni. So Bàbá Ìjẹ̀ṣà tún ní lọ́ọ̀yà. Ìyábọ̀ ló tún sọ fún Bàbá Ìjẹ̀ṣà pé kó drop gbogbo àwọn lọ́ọ̀yà ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà tí Ìyábọ̀ gangan bá jà, á wá lọ bá Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀.
Àwọn irọ́ kàbìtì kàbìtì tí ò make sense, tó yẹ pé tó bá gbé e kalẹ̀, wàá mọ̀ pé kò possible, kò lè ṣẹlẹ̀. Bàbá Ìjẹ̀ṣà tó jẹ́ pé Ìyábọ̀ wá against Ìyábọ̀, àti wá ní opportunity láti lọ bá Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ pé ẹ má lo lọ́ọ̀yà kankan, má lo. Ṣó possible ni? Àwọn nǹkan tí ò make sense, tó yẹ pé kò sí sense kankan, tí kò sí ọgbọ́n kankan tí wọ́n fẹ́ kọ́ nínú ẹ̀, àwọn nǹkan yẹn ni wọ́n máa wá sórí social media tí wọ́n máa pa nírọ́ fún wa. Àwọn èèyàn tó bá ní làákàyè, wọn á rò dáadáa. Ìyábọ̀ is against Baba Ìjẹ̀ṣà. How can Baba Ìjẹ̀ṣà, how can Ìyábọ̀ will not go and meet Baba Ìjẹ̀ṣà that Baba Ìjẹ̀ṣà, ẹ mo fẹ́ kó drop, mo fẹ́ kó má lo àwọn lọ́ọ̀yà yìí mọ́, mo ò fẹ́ kó lo lọ́ọ̀yà yìí? Ṣó possible ni? Ṣó possible? Bàbá Ìjẹ̀ṣà fún wa rẹ̀, ó jẹ́wọ́ fún wa rẹ̀. Ṣé ní omi ní olówó tó ni àbí kò mọ̀yàn? Ó try fún Bàbá Ìjẹ̀ṣà náà, but the deed has been done. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Bàbá Ìjẹ̀ṣà ní láti lọ sẹ́wọ̀n yẹn, because fún ara Bàbá Ìjẹ̀ṣà ló ń jẹ́wọ́. Ó lóun mọ̀ pé òun ṣe àṣì ní fídíò yẹn lọ́wọ́. Bàbá Ìjẹ̀ṣà sọ pé òun mọ̀ pé òun ṣe kinní yẹn, ṣùgbọ́n kán dáríjì òun. Ó ní ogun ìdílé ló ń ṣe òun, ogun ìdílé ló fi lọ fa ọmọ 14 years lábẹ́ ìyá ló kí ìbọn nídìí. Ogun ìdílé ni. Ṣé ogun ìdílé máa ń lọ sí court ni? Ogun ìdílé ò kì í lọ sí court. So ṣé Ìyábọ̀ ló dájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà? No, Ìyábọ̀ jẹ́ ẹni tó máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ìran ọmọ ènìyàn. Torí ẹ̀ la ṣe lójú tu Mohbad dọ́là. Gbogbo àwọn tó ń kígbe Mohbad o, Wùnmí ló pa Wùnmí, ló ti wà ní Qatar yẹn. Ṣebí Bukky Jesse sọ pé Wùnmí ò lè travel láìláì, wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀, wọn ò ní fún ní visa. Wáwo ni Wùnmí ṣe wá rí ọ̀nà láti lọ sí Qatar? Bóyá ó wa mọ́tò lọ síbẹ̀ ni, ó wọ mọ́tò lọ síbẹ̀ ni, ó wọ mọ́tò láti Ojú Ẹlẹ́gba lọ sí Qatar ni. Mi ò bẹ́ẹ̀ Wùnmí wọ flight, kò wọ flight. Wọ́n kàn mọ́mọ́ bá gbogbo ọ̀rọ̀ Mohbad yẹn jẹ́. Ó tẹ̀ Ìyábọ̀ ti lọ wú òkú jáde. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ ká wo ṣó wú òkú yẹn jáde láti ja òkú Mohbad ni? No, ẹ jẹ́ ká wo ibi tó fẹ́ parí ọ̀rọ̀ sí. Ṣé ojú ti ọ̀rọ̀ yẹn dọ̀là ń sìn? Ìjẹ́ gbogbo yóò ti máa fafẹ́. Ọlọ́run má jẹ́ kí bàbá Mohbad, ibi tí ẹ̀ ń sin ọ̀rọ̀ yẹn lọ sìn, Ọlọ́run má jẹ́ kí bàbá Mohbad padà ṣe ẹ̀wọ̀n. Gbogbo ilẹ̀ padà kojú sí bàbá Mohbad lájú bẹ́ẹ̀ ṣe ti bàbá yẹn tó. Ẹ padà dẹ̀yìn lẹ́yìn ẹ̀ láti ni ẹ̀ ń gbéṣẹ́ pèlè ní ìsìn ni. Ẹni tí ò bá fi ẹ̀yìn orí ẹni yẹn ti dàrú. Ẹ̀yin tẹ́ wà nínú saga tó jẹ́ pé engagement yín, monetization yín, òun lẹ̀ ń lé, kò ń ṣe issue yẹn gangan lẹ̀ ń lé. Àwọn tẹ́ fẹ́ máa nígbàgbọ́ lé lórí nìyẹn, àwọn tẹ́ fẹ́ máa nígbàgbọ́ lé lórí nìyẹn. Ẹ wò bóyá wàhálà torí ọ̀rọ̀ Mohbad, it should not be a saga, it should be something that they can resolve. Ẹ má sọ fún mi pé wọ́n fún Wùnmí ní visa ni, ẹ má sọ bẹ́ẹ̀. Ó gbọ́ Ojú Ẹlẹ́gba lọ sí Qatar ni, ó wọ mọ́tò láti Ojú Ẹlẹ́gba ni Wùnmí ti wọ mọ́tò lọ sí Qatar. Wùnmí tí Bukky Jesse sọ pé wọ́n lè fún ní visa láyéláyé, wọ́n ti ti gbogbo ọ̀nà ẹ̀ pa. Ẹ má believe ọ̀rọ̀ àwọn people yìí. Tó má ti sọ̀rọ̀, kẹ́ máa sọ fún wọn pé monetization ẹ ló lé. Ẹ máa sọ bẹ́ẹ̀ fún wọn. Gbogbo wọn ti mọ̀ yìí pé yẹsẹ̀ ti jáwọ́ wọn, because ta ni pé bọ́ọ̀ bá ṣe ṣe nìyẹn, ta ni pé Ìyábọ̀ kò ní ẹsẹ̀ nílé ayé yìí ni wọ́n máa ṣe ṣe nìyẹn tó máa sun Ìyábọ̀ lójú títì. Tó bá ṣe ṣe nìyẹn, tó bá ṣe sun Ìyábọ̀ lójú títì nìyẹn. Ìwọ tó bá ní brain, ìwọ ló máa jẹ́ kí wọ́n kó sí ẹ lọ́pọlọ, kán jẹ́ kó máa hate àwọn èèyàn tó yẹ kó hate láì nídìí, kó kàn máa hate wọn láì nídìí. Ó ti yẹ má yọ ọpọlọ ẹ wò. Tó má ti gbé ọ̀rọ̀ wá sórí social media, àgàgà tó bá ti dé ọ̀dọ̀ Bukky yẹn, má believe anything, any jargon tó bá jábọ́ lẹ́nu ẹ̀, má má believe ẹ̀, because kò sí nǹkan kan tó ní fún Ìyábọ̀ ju yí pé ẹni tó yẹ kó fẹ́ ẹni yóò choose Bukky, Ìyábọ̀ Òjó ló choose. Gbogbo ilẹ̀ wà ń bí ngbà tó sọ síta, Ìyábọ̀ Òjó ló choose. Oúnjẹ tó dẹ̀ gbé lọ fún bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn fi fún Ìyábọ̀ ló ń jẹjẹ ni. Ìyábọ̀ Òjó ló jẹ́ òṣàbí ẹgbẹ́ méjì obìnrin kò lè sí láyé. Bọ̀bọ̀ yẹn mú Ìyábọ̀ instead of òun. Ṣe ti rí sìn? So tẹ́ bá rí Bukky tó ń gbé Ìyábọ̀ ṣépè, ó mọ reason why tóun ṣe ń gbé ṣépè o, ó mọ reason why. Ẹ má dẹ̀ gbàgbé pé Bukky ti dó, kí ló wúkọ ẹ̀ náà rí, Láńrè Tẹ́ríba. Ó ti dó Láńrè Tẹ́ríba rí. Láńrè Tẹ́ríba ó fi Bukky lẹ̀ ló fi lọ mú Wọnú Ọlá o. Láńrè Tẹ́ríba fi Bukky Jesse lẹ̀ ni o, ló fi mú Wọnú Ọlá. Ní Bukky Jesse lọ ní Nàìjà lórí Wọnú Ọlá àti Láńrè Tẹ́ríba, kò ní gbàgbọ́. Láńrè Tẹ́ríba ò fi Wọnú Ọlá sílẹ̀. Láńrè Wọnú Ọlá tó bímọ fún Láńrè Tẹ́ríba, kò ń ṣọmọ kan o, kò ń ṣọmọ kan ní Wọnú Ọlá bí fún Láńrè Tẹ́ríba o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ story, tá a bá fún yín ní story, kẹ́ gbàgbọ́ dáadáa. Nígbà tí Bukky Jesse àti Láńrè àti Wọnú Ọlá tó ń bára wọn jà, tí Bukky tó fẹ́ ṣẹ̀wọ̀n Wọnú Ọlá, Tó fún mi ní nọ́mbà Lanre Tẹ́ríba, máa lọ bá yín wá voice note yẹn wá. Lanre Tẹ́ríba ń gbé Bukky Jesse ṣépè ni, ó ń gbé ṣépè ni, because ó rò bóyá ó máa sọ̀rọ̀ Wọnúọlá. Bukky Jesse ní Lanre Tẹ́ríba ń gbé ṣépè. A lè play voice note yẹn lórí social media o, nítorí pé Bukky Jesse ní Lanre Tẹ́ríba ń gbé ṣépè. Bukky Jesse tún sọ fún pé èmi mà ní òun mà ní òun, ó ń gbé ṣépè ní tiwọn-tiwọn. So tẹ bá rí tó múra kankan tó ń bá Wọnúọlá jà, ẹ mọ̀ pé ó ti dó Lanre Tẹ́ríba ní o. Ó ti yẹ yín sí. Ṣùgbọ́n kí ni Wọnúọlá ṣe? Wọnúọlá bímọ fún Lanre Tẹ́ríba. Àwọn ọmọ Wọnúọlá, wọ́n sì ń jẹ́ ọmọ Lanre Tẹ́ríba. Tí Lanre Tẹ́ríba bá dàgbà, tó bá dògbò lẹ́nu, ara àwọn ọmọ tí Lanre Tẹ́ríba bí, ọmọ àfọwúkọ àwọn ọmọ Wọnúọlá síbẹ̀ o. Ṣé Bukky sórí oyún gbà oyún gbà? So tá bá rí Bukky tó ń bú Genesis lẹ́nu, kí lẹ rò bó ṣẹlẹ̀? Tó fẹ́ dó Genesis yẹn, òdo ni o. So ẹ̀yin èèyàn, ẹ máa mọ nǹkan tẹ́ ẹ bá mọ òdodo ọ̀rọ̀. Ó ti yẹ yín sìn. Ẹ̀yin ẹ má máa jẹ́ kó máa parọ́ fún yín. Tó bá máa sọ fún yín pé "I'm saying with my love and you come with a piece of love," is a lie o. So irú Wọnúọlá yẹn máa jẹ́ ọ̀tá fún Bukky Jesse títí láéláé ni. Ó ti yẹ yín sìn, ó máa jẹ́ ọ̀tá fún, torí òbò tó yẹ kó dó nígbà yẹn, Wọnúọlá ò jẹ́ kó rí òbò yẹn dó. Wọnúọlá ló wà ń bẹ̀ nígbà yẹn, nígbà tó lọ Nàìjíríà, tó lọ bá Lanre Tẹ́ríba. Wọnúọlá ló wà ń bẹ̀ nígbà yẹn. Wọnú Lanre Tẹ́ríba ò ráyè láti wá ba lótẹ̀lì, torí kò lè fi Wọnúọlá sílẹ̀ kó wá lọ bá ìwọ lótẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn sìn. So tẹ́yìn èèyàn tẹ́ ẹ bá mọ̀ ọ̀rọ̀ lórí social media yìí, tẹ́ bá rí èèyàn tó kàn mú ojú mọ́ èèyàn kan, ẹ mọ̀ pé ó deeper gan. Tó kàn sọ pé ẹni yìí, àfi táyé ẹ bá bàjẹ́, ẹ mú tẹ́ bá go deeper, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Kò ń ṣe just saga o. Ó ti yé yín sìn, kò ń ṣe saga. So ẹ jọ, kò sẹ́ni kankan tó máa bẹ́ ẹ jà in a place of love láíláí. When somebody love you, he will correct you from that love, not putting negativities on your head and come up with love. No, you must correct someone with love. Ó ti yé yín sí. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ máa mú àwọn nǹkan tẹ́ máa dá sí lórí social media yìí, àwọn nǹkan tó jẹ́ yí pé ẹ̀yin gangan fún yín ẹ mọ̀. Tá a bá lanu tán, tá a dẹ̀ ń gbé àwọn voice notes jáde, lẹ́ẹ̀ máa wò pé, "Ah, àṣẹ bó ṣe rí rè, àṣẹ bó ṣe rí rè, àṣẹ bó ṣe rí rè." Kẹ wá gbọ́ pé irú Genesis yẹn ń dó Bukky, ẹ ní jù kó pa Genesis, ẹ má jù kó pa. Bó ṣe wà nìyẹn. Ẹ wo bí ìyàwó Genesis bó ṣe wà, táwọn méjèèjì ń tage lánàá. Inú Bukky Jesse ò ní dùn, inú mama bí. Ẹ jọ, ẹ máa mọ nǹkan tẹ́ ń ṣe. Ó ti yé yín. Tí ìwé èèyàn yẹn bá jáde tó wá ń bú Genesis, tó ní olè ní, ẹ sọ pé kó fún yín ní ibi tó ti jalè, kó kàn fún yín ní evidence ẹyọ kan, ẹ kò kọ́ sínú show ẹ, fún wa ní evidence olè tó jà. Ẹ má máa support blindly. This is 2026. Open your eyes. Má jẹ́ kán gbé ẹrù wíwo lé yín lórí. Open your eyes. Hate nobody. Àwa là ń sọ fún yín, hate nobody. When you hate nobody, tí èèyàn kan bá ń sọ̀rọ̀ èèyàn kan láì dá, sọ pé kó fún ẹ ní evidence kó tó lè dá sí i. Stop fighting blindly. Kó fún ẹ ní evidence àwọn nǹkan tó sọ yẹn. Tó bá ti rí evidence múlẹ̀, kó mọ̀ yí pé irọ́ lórí irọ́ ni. Irọ́. Ó fẹ́ kí ẹ jọ sowọ́pọ̀ kí ẹ fi bà tèèyàn yẹn jẹ́ ni. Tó bá dẹ̀ bà tèèyàn jẹ́, tiẹ̀ náà á bàjẹ́, tiẹ̀ náà á bàjẹ́ o. So máa sọ fún àwọn ẹbí mi sí kán lọ sójú Ẹlẹ́gba, kán lọ wọ mọ́tò kàtá. Mọ́tò kàtá wà ńbẹ̀. Èèyàn lè dé kàtá, èèyàn lè wọ mọ́tò látọjú Ẹlẹ́gba kó dẹ̀ dé kàtá. Kò nídìí kí Wùnmí gba visa. Mo mọ̀ yí pé mọ́tò ló máa wọ̀ dé kàtá yìí, mọ́tò ló máa wọ̀, ó dẹ̀ máa ti rẹ̀ gan. Wùnmí ò gbọ́dọ̀ sọ fún wa pé wọ́n fóun ní visa o, torí pé àmọ̀ lórí social media pé Bukky jẹ́ ká mọ̀ yí pé wọn ò gbogbo ọ̀nà ibi tó ti fẹ́ gba visa yẹn lọ títì pa. So Ojú Ẹlẹ́gba ni Wùnmí máa ti wọ mọ́tò kàtá. Ojú Ẹlẹ́gba ló ti, I'm very very sure 100% pé Ojú Ẹlẹ́gba ni Wùnmí ti wọ mọ́tò kàtá, torí ẹni tí wọ́n ti ti gbogbo ọ̀nà láti lè gba visa, tó yẹ pé wo ò lè gba visa àfi tán bá wá bá ẹ. Tó Ojú Ẹlẹ́gba ló ti wọ mọ́tò kàtá. Wùnmí ò lè sọ fún mi pé òun gba visa, ó wọ mọ́tò láti Ojú Ẹlẹ́gba ni. Tó máa sọ fáwọn ẹbí mi lé nísìn, ẹ bá fẹ́ lọ sí kàtá, ẹ lọ sójú Ẹlẹ́gba, kẹ lọ wọ mọ́tò níbẹ̀. Mọ́tò wà mẹ́ tó máa gbé yín gbé kàtá ẹ̀ nídìí plane o. Ẹ̀yin olófo, ẹ máa jẹ́, ọ máa jẹ́ kó gba ọpọlọ yín jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè, tẹ́ ń ṣépè, ìjẹ́ ojú yín ò já lé ní báyìí? Ṣé ojú yín ò máa já báyìí? Tẹ́ bá fọ abalẹ̀, máa rí mú. Ẹ máa ń kánjú ni, ẹ máa máa kánjú, ẹ máa máa kánjú. Èmi tí mo ra yọ ara mi sẹ́yìn, mi ìmọ̀ nǹkan tí mo ṣe.
Because mo rí pé irọ́ ni all everyday, everyday evidence wa. Kò sí evidence kankan bí kankan. Tó bá lọ sórí platform ilé, kò sí evidence. Tó bá lọ sórí ọ̀rọ̀ ẹnu lásán ni. Ó bí ẹ kó wà nínú saga, káyé mọ̀ pé yẹ saga ló ń ṣe. Kò ń ṣe pé kó máa bá wọn ba tèèyàn jẹ́, kó máa bá wọn ṣépè fún ọmọ òkókó, ọmọ òkókó tí wọn náà jẹ́ àbíamọ tó mọ bí èèyàn ṣe ń gbé oyún. Kò tí ẹ ń ṣe wù mí tó yẹ pé mo máa fẹ́ kú tèmi tọ́la 50-50, máa jókòó síbi tí máa ti máa gbé ọmọ ọlọ́mọ ṣépè. Ọlọ́run ò ní jẹ́ tó yẹ pé àwọn ọmọ tó jábọ̀ lára mi 50-50 ni. Ẹsẹ̀ kan ayé lèmi wà, ẹsẹ̀ kan ayé lọmọ náà wà. Màá máa bá wọn jókòó síbi tí máa ti máa gbé ọmọ ọlọ́mọ ṣépè. Kò ní possible, kò ní possible, kò ní possible. Ọmọ yẹn ò ṣẹ̀ mí bọ̀. Lọ́jọ́ tèmi, Liam bá wọn wọ mọ́tò látòjú Ẹlẹ́gbà lọ sí Qatar. We thank God. Ọlọ́run adé jẹ́ kán dé láyọ̀ àtàlàáfíà. Mọ́tò yẹn ò ní jẹpo, epo ò ní tán nínú mọ́tò tí wọ́n wọ̀ lọ yẹn. Wọ́n á dẹ̀ dé láyọ̀ àtàlàáfíà lórúkọ Jésù. Bullshit. Ẹ máa sọ̀rọ̀ fún àwọn èèyàn bíi pé wọn ò ní lọ́rùn, wọn ò lọ́pọlọ, wọn ò lọ́pọlọ. Irọ́, irọ́. Ìgbà tó yẹ kí wọ́n mọ̀ pé ẹ̀yin náà láwọ́ ẹ fọ́mi lò, wọ́n ti gbélé lẹ́yìn lọ́wọ́. Ẹ máa fomi pa, ẹ máa mú omi lé ní. Wọ́n ti gbélé yín lọ́wọ́. Ẹ̀ ní rònú, wọ́n ti yẹ ẹ ní rònú. Ẹ lè ẹ mọ bó ṣe máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀ tó máa check ẹ. Tọ́wọ́ Yorùbá yẹ, go back to that video and watch and watch. Cut. Èmi máa ń cut irọ́ jáde ni. Máa cut òun lèmi ṣe máa ní gbogbo fídíò wọn lọ́wọ́. Máa cut ẹ̀ ní, máa wá jókòó, máa wò, máa ṣe analysis about myself. Nǹkan tí ó make sense, make it make sense, make it make sense pé Wùnmí wọ mọ́tò lọ sí Qatar ni. Make it make sense. Ó wọ mọ́tò látOjú Ẹlẹ́gbà lọ sí Qatar. Wùnmí ò lo visa, mọ́tò ló wọ̀. Make it make sense. Ta ló fún ní visa yìí? Wọn ò lè fún láíláí. Wọ́n ti tì gbogbo ọ̀nà yẹn pátápátá. Gbogbo ọ̀nà tó máa fi rí visa gbà, wọ́n ti tì. So ó wọ mọ́tò ni, mọ́tò ló ṣátà lọ síbẹ̀. LátOjú Ẹlẹ́gbàdẹ ló ti gbé mọ́tò yẹn. Àwọn nuisance, nuisance set of people. Gbé ọ̀rọ̀ wọn kalẹ̀ kó tó ṣe anybody. This is 2026. Wọ́n máa jẹ́ kí àwọn èèyàn kan máa lo ọpọlọ ẹ, your precious brain. Wọ́n máa jẹ́ kán bẹ́ẹ̀ lò. Tọ́wọ́ bá yẹ, download that full video. Wàá máa wò, wàá cut ọ̀rọ̀ yẹn, wàá cut ẹ̀ jáde, wàá wò míì, wàá tún cut míì jáde, wàá wá combine ẹ̀ together, wàá rí irọ́ nínú ẹ̀, wàá rí. Because ẹni tó ń parọ́, ó di dandan kó tún parọ́ mi. Ẹni tó ń parọ́, ó máa tún tún irọ́ míì pa, ó máa tún parọ́. Kó tó sọ̀rọ̀ 5 minutes, irọ́ máa ti wà ń bẹ̀, irọ́ wà ń bẹ̀ gan. Guys, mi fi yín sílẹ̀ o. Ẹ má gbàgbé tẹ́ ń gbé Nàìjíríà o. Ẹ bá ti dójú Ẹlẹ́gba, ibẹ̀ lẹ máa ti wọ mọ́tò Qatar. Ibi tí Wùnmí ti wọ mọ́tò nìyẹn. Yes, ẹ mọ abẹ́ bíríjì Ojú Ẹlẹ́gba yẹn, ibẹ̀ lọ sí wọ mọ́tò Qatar. Ẹ̀yin náà lè lọ Qatar, ẹ ní di visa láti dé Qatar. Wùnmí gan ò ní visa, àbí Wùnmí ní visa? Kò ló pálí, ó dẹ̀ wà ní Qatar. Nuisance set of people.
Ẹ wo edé lílọ̀ lélẹ̀, gbogbo ẹ̀ bó ṣe wà, edé lílọ̀ lélẹ̀, edé lílọ̀ tó dẹ̀ wà pa dáadáa. Another one ní a ní wọn ní size by size. A tún ní oníke tí ò tó ilé, a ní irú oníke báyìí, irú oníke báyìí, chichi lélẹ́yìí o, but irú oníke báyìí tó jẹ́ edé náà ó wà. Another one tún wà. Edé oníke ta ní ìpele mẹ́rin ni, four size. Òun ni edé oníke tí mo ní, four size. So yàtọ̀ sílẹ̀, ó tún ṣì kó another three size tó jẹ́ plastic one. Then big one pátápátá yìí, nylon lòún wà. So èyí tẹ́ bá ní interest sí, ẹ gbá mi láago. Any country, máa bá yín send ẹ̀. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá ti rajà lọ́wọ́ mi, ẹ ní sanwó shipping. Then ẹja panla àti láwọn dẹ̀ yẹ kí káwọn ẹja panla wà o. Àwọn ẹja panla, ẹja lóríṣiríṣi ti wà ń sìn. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Then ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ lọ máa ṣe kínní mu. Ewé sóbò lélẹ̀ ṣẹ́rẹ́wé sóbò yìí, ó pé oríṣi méjì, ó pé oríṣi méjì. Ẹ lọ máa ṣe é mu. Ẹ má fi ṣúgà sí, ẹ má fi sóbò ingredient kankan sí, ẹ má fi anything sí. Ó dágan fún high blood pressure, ó máa bá yín tì wálẹ̀. So èyí tẹ́ bá ní interest sí any country, máa bá yín send ẹ̀. Yàtọ̀ sí ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ fi ṣe normal sobo, tẹ́ máa fi àwọn ingredient sí. Mo láwọn ingredient ẹ̀ náà lóríṣiríṣi bíbá. Mo ní banana yìí tó máa fún yín ní banana flavour, mo ní mango flavour, mo ní strawberry flavour. Strawberry tí mo ní gan, mo tún ní blackberry flavour, mo ní orange flavour, mo ní pineapple flavour, mo ní ginger flavour. So gbogbo ẹ̀ ló wà níbí báyìí tẹ́ lè lò láti fi ṣe sóbò. Ẹ lè ṣe sílé kẹ́ máa fi cool ẹ̀mí yín. Sóbò da gan, kéèyàn máa mu sóbò, ó da gan gan, ó máa ń fúnyàn lẹ́jẹ̀. So many iṣẹ́ ni sóbò máa ń ṣe nínú àgọ́ ara. So èyí tẹ́ bá ní interest sí any country, Ẹ gbá mi láago, màá bá yín send ẹ̀. Bákan náà, èyí tẹ́ bá nídìí irú, irú tó fine dáadáa, ó wà available. Rice ọ̀fadà, ó wà available. Gbogbo lówó èlùbọ́ gẹ̀dẹ̀ ti fẹ́ tán o. Èlùbọ́ gẹ̀dẹ̀ mi ìtẹ́mọ́ bí mo ṣe fẹ́ ṣe, because mo ti promise àwọn ọmọ mi kan pé tí pọ̀nmọ́ bá ti dé, màá bá wọn ship ẹ̀ papọ̀. Thank God mi ti gbowó ṣá, because ó ti fẹ́ tán báyìí. Èlùbọ́ gẹ̀dẹ̀ ti fẹ́ tán. I have just two pack, two pack èlùbọ́ gẹ̀dẹ̀. Mi ò dẹ̀ mọ̀gbà tí mi máa dé. Actually, mi ti wà lọ́nà, ó wà lórí omi báyìí. Mi mọ̀gbà tó máa dé, ọjà wa wà lórí omi. So, but èlùbọ́ iṣu ìyẹn ṣì wà available. Ẹ̀yin tí bá need èlùbọ́ iṣu original, èmi ò ń miss èlùbọ́ mi. No, mi ò miss ẹ̀. Wọ́n máa dìídì bá mi ra gbódò báyìí, lọ́ máa bá mi lọ̀, tó máa gbé ránṣẹ́. So ẹ̀yin tí bá need wọn, ẹ gbá mi láago. Ẹ̀yin tí bá dẹ̀ need àwọn body cream tó fine, tó máa jẹ́ kí skin yín kó fún yín ní one colour uniform, ó wà. Ẹ̀yin tí bá need àwọn kan tẹ́ lè lò sí face yín, àwọn kan tẹ́ lè fi treat face yín, gbogbo ẹ̀ ló wà, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K. Ẹ gbá mi láago, màá bá yín send ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà ni, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tó bá bi ẹlòmíì léèrè lọ́dún yìí sí pé, "What is your achievement?" A ní, "À, mo dúpẹ́ fọ́lọ́run, mo ń ṣiṣẹ́." Iṣẹ́ tó ń ṣe, kí ló gain, kí ló achieve? Ìtẹ̀síwájú wo ló bá ẹ? Ẹlòmíì kàn ń ṣiṣẹ́ ni, kò sákòjọ. Ẹlòmíì ń ṣiṣẹ́, kò sí nǹkan tó lè nọ́ka sí. Kó tó bọ́ nínú nǹkan báyìí, bùkátà mi tuntun ti lanúlẹ̀ tó máa kówó sí. Gbogbo orúkọ bẹ́ẹ̀ kì í ṣe nǹkan tó dáa. Àwọn nǹkan arọ́bì, àwọn nǹkan túwọ́, àwọn nǹkan ìyọ́nú, àwọn ájò ta lè lò, ó wà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí àwọn special perf, mo láwọn special perf tí mo ẹ̀ṣẹ̀ ṣe. Mo sọ fún yín pé tó bá tásìkò tí máa tà àwọn iṣẹ́ yìí, màá jẹ́ kẹ́ mọ̀. So it's available now. Ṣẹ́yìn àwọn perf tẹ̀ ń wò lọ́wọ́ mi, ẹ bá gbọ́ pé atátó yọ̀ ọ́ dùn. Mo sọ fún yín nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, mo ní tí bá ti parí iṣẹ́ yẹn, màá gbé wá, màá wá tà. Ṣẹ́yìn wọ́n ju kókó kó báyìí lọ, lọ́fíńdà àánú ni. Ẹ kàn ra máa spray ẹ̀ sára láràárọ̀, kẹ́ dẹ̀ ṣàdúrà nǹkan tẹ́ bá fẹ́, kẹ́ jáde lọ, kẹ́ lọ síbi iṣẹ́ yín. Bójọ́jà lẹ́ ń tà, bó jẹ́ ṣe lẹ́ ń wáṣẹ́, anything, òun nìyí. Èyí tẹ́ bá fẹ́ níbẹ̀, the same thing ni. Product ẹ̀ ló kọ́ yàtọ̀tọ̀. Mo dídì ṣe special ni, kò ju báyìí lọ. Ṣẹ́ ti ẹ kàn ra tẹ̀ sára báyìí, kẹ́ wá wo títóbi ìyanu Ọlọ́run Samuel Bilewu Ọ̀ṣọ́fà. Kẹ́ wá wo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ẹ máa rí láti pàṣẹ kókó lóyè. Special iṣẹ́ ni iṣẹ́ tẹ̀ ń wò lọ́wọ́ mi. Special òun iṣẹ́ tẹ̀ ń wò lọ́wọ́ mi, not just ordinary perf. Àti eléyìí náà, same thing ni. Ẹ lè rẹyọ kan ló ilé ẹ̀dẹ̀ lè rẹ́lẹ̀, èyí tẹ́ bá ti fẹ́ ni. Perf ní méjèèjì, àjẹbídán tó confirm. Owó pọ́kú ni mo tà wọ́n. Ẹ̀yin tẹ́ bá wà nílùú Amẹ́ríkà, tẹ́ bá rajà, tí ẹ bá ti rajà tó bá ti worth $100, ẹ ní san shipping. But tí ó bá tó $100, US$100, ẹ máa san shipping o, because shipping gan sí wọ́n ti ń ṣe bí oní Tesco fún mi níbẹ̀ yẹn. I don't understand wọn. So ẹ̀yin tẹ́ bá rajà l'Amẹ́ríkà, tọ́jà yín bá ti lè jẹ́ bí $100 upward, ẹ ní sanwó shipping. But tí ó bá ti tó 100, ẹ máa sanwó shipping o. Ẹ máa sanwó shipping. Kó má ní pé Lady K, mo ti rajà $40 rí lọ́wọ́ yín, mi ò sanwó shipping. Ìgbà kan nìyẹn o. Donald Trump go báwa gan ṣeré ń bíbà ẹ, ó affect shipping. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ti rajà tí ò bá ti wọ $100, ẹ máa sanwó shipping. Tẹ́ bá sì rajà ó ní $80, mo sì lè wó ṣe kí n má gba shipping lọ́wọ́ yín. Mo sì lè wó ṣe tó bá jẹ́ bí $80 náà, mo sì lè wó ṣe kí n má gbowó shipping lọ́wọ́ yín. But tó bá ti jẹ́ 100, Ọ̀yọ́ lẹ́wà, ẹ̀ ní sanwó shipping. Bá dẹ̀ wá jù bẹ́ẹ̀ lọ, kẹ́ rajà $1,000, 2,500, ẹ̀ ní sanwó shipping. So iṣẹ́ yẹn ni ẹ̀yin tẹ́ bá ní interest sí, kò pọ̀ ó, kò dẹ̀ ṣe ohun tí mo máa ń ṣe àwọn special iṣẹ́ báyìí ní gbogbo ìgbà. Kì í ṣe àwọn kan tí máa ń ṣe special ní gbogbo ìgbà, just ẹ̀kọ̀ọ̀kan nírú iṣẹ́ báyìí máa ń wáyé lọ́wọ́ mi. So ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ gbá mi láago. Ẹ̀yin tẹ́ bá wá fáwọn ilé tó bá jẹ́ ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ aṣínà, ẹ̀yọ́nú, àbẹ́ jẹ́ business owner, business yóò lọ dédé, ọjà yóò tà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ níwájú ọba àwọn ọba? Ah, hey, àfi bá yẹ pé ìrùlẹ̀ fi gbé business yẹn kalẹ̀. Ṣùgbọ́n tí business yín bá pure, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, ẹ máa tà lórúkọ tí bàbá tọmọ tẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni àyípadà rere máa máa wọnú business yín yẹn, ẹ máa tẹ̀síwájú ni. Ibi táyé ti rò pé máa ṣubú, ẹ kọjá ń bẹ̀ falala falala, ó máa yà wọ́n lẹ́nu. Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tẹ́ bá ní ìdáwọn nǹkan wọ̀nyẹn, ẹ gbá mi láago. Ẹ máa gbàgbé láti bá mi like, ẹ bá mi share, ẹ bá mi love ètò yìí, ẹ bá mi pín wọ̀ gbogbo ayé. Ojú òní tiwa. Lọ́fíńdà yìí máa polówó ẹ̀ fúngbà díẹ̀ ni máa fi ṣe kíni, ni máa fi ṣèpolówó ẹ̀. Lẹ́yìn yẹn, I will stop doing the advert. Kò tẹ̀ ní pẹ́ tán. Gbogbo ẹ̀yin tẹ́ ti ra spiritual items lọ́wọ́ mi, tẹ́ mọ̀ pé yes, gbogbo nǹkan tẹ́ ra lọ́wọ́ mi, ẹ̀ ẹ̀ mo mọ àwọn tó ti fún mi láwọn customer, but mi ì save number àwọn èèyàn. Ó yẹ kí n dìídì pé àwọn special customer mi kan, especially àwọn tó ti máa introduce customer sí mi, kí n máa taṣẹ́ yẹn fún wọn lówó pọ́kúpọ́kú, kọ́ lọ jàǹfààní ẹ̀ pẹ̀lú help tó ti ṣe fún mi láti fún mi láwọn customer lórí àwọn spiritual products. But mi save number àwọn èèyàn, mi save ẹ̀ mọ́, mo fẹ́ ṣe. So ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ gbá mi láago. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sí ẹ mo ti mọ àwọn tí mo máa tún send ẹ̀ sí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, ó dàbọ̀.